Since your job is more important to you than your wife, I'm not giving them back.
What's the meaning of this? Can you give me back my documents?
I won't.
What do you mean you won't? Give me back my documents.
I won't, Tobe.
Mandy, what has come over you? What has come over you? Like, what's the meaning of this nonsense?
Oh, you want to know? Go get them.
What is the meaning of this? That is very rude and very disrespectful.
I know.
What do you mean you know?
Since you place more importance on your job than my happiness, how am I going to get pregnant? How?
Is that what this is about?
Yes, it is.
What is wrong with you? So you come into the room and you just throw my documents on the floor. I don't have time for this nonsense, and better pick these things up before I get back.
Tobe, Tobe, are you walking out on me?
Máa wò. Ìké, ìké, ìníké. Ìníké kan, ìníké. Mo lè wọ́ ó ti.
Auntie Eunice, kí ló ṣẹlẹ̀?
Daddy ni.
Ọmọlára, kí ló ṣẹlẹ̀?
Bàbá ti sá.
Rẹ̀mí.
Obìnrin tó máa ń supply ọjà fún mi yẹn, ó pè mí nísìn, ó ní ọjà ti dé, kí n tètè wá kó tọ̀dọ̀ mi. Ó dẹ̀ mọ̀ pé mo sì ń jẹ́ lówó. Àwọn èèyàn náà dẹ̀ dúró tán ń retí ọ̀dà wọn. So mo fẹ́ sáré lọ síbẹ̀ nísìn kí n gba àwọn ọjà yẹn, kí n lè lọ supply fáwọn tí wọ́n ti sanwó fún mi. So
èmi lọ ní sùúrù láàárọ̀ kùtù tí ẹ̀ ní sùúrù, ò jẹun, ò ṣe nǹkan kan. O ti ń sáré jáde lọ nítorí owó, ò dẹ̀ take it easy now.
Rẹ̀mílẹ́kún, ó sọ fún mi pé kèmi jẹun kí tó kùn lé láàárọ̀. Jọ, ibo ni mo ṣí ṣọ́ọ̀bù sí o? Mi ò lè ṣolóṣó, mi ò láàárọ̀ òfo. Ah, gbogbo nǹkan tí mo mọ̀ ṣe náà ni kò jẹ́ kí n máa ṣe. Èmi ò ráyè oúnjẹ o. Mo mọ iye bíríìjì tí mo kà láti abúlé mi kí n tó dẹ́kun. Jẹ́ kí n sáré máa lọ wò ó, máa rí ẹ létà, ó dàbọ̀.
Ṣùgbọ́n jò take it easy o. Kò tó kó wá nǹkan jẹ lọ́nà o. Ah, Liz, owó ló pa láyé tó kọ́kọ́ wá.
Mami, ẹ ń ronú ni.
Kòmínà, ìrònú ń bọ́ lọ́n sọ̀rọ̀ ni.
Ẹ ń ronú.
Ìrònú kan, Ọlọ́run ní bá sọ̀rọ̀ lọ́wọ́. Ìrònú.
Mami, mo mà ní àbá kan.
D'accord.
Mo kàn rò pé bóyá kí n lọ sọ́dọ̀ Rẹ̀mílẹ́kún nígboro. Èyí tí n fi jókòó sílé tí mi ṣe anything.
Ọkàn ẹ burú gan. Àánú mi gan ò sì ṣe é lójú. Ẹ́ bàbá yín ṣaláìsí ó lọ.
Ìwọ náà tún fẹ́ lọ. Ṣé kí ìyàwó pa mí ni? Kí n ronú kú àbí?
Ah ah, mummy.
Dàkọ̀ kó sí wàhálà, mi ronú kù, ṣebí n tó fẹ́ nìyẹn.
Ah ah, not at all, mummy.
Kí ni jẹ́ tap sọ?
Ah, wípé kò sí wàhálà.
Dàkọ̀.
Ẹ wò, mummy, ẹ tiẹ̀ jẹ́ kí n pè ná.
Dàkọ̀ pé.
Hello?
Hello Rẹ̀mílẹ́kún, Ayọ̀mídé ọ̀rẹ́ ẹ̀ ni.
Oh, Ayọ̀mídé, báwo ni?
Àmú wa o.
Ẹ imagine, èmi náà dẹ̀ ti ń wá nọ́mbà ẹ̀ tipẹ́ o, mo ti ń fẹ́ pè ẹ́ tẹ́lẹ̀. Ẹ̀yà, báwo ni, how have you been? Mummy àti daddy ńkọ́?
Daddy má ti ṣaláìsí.
Daddy ti kú. Oh, ìyá, pẹ̀lẹ́. Oh, I'm so sorry about that. Pẹ̀lẹ́, mummy ńkọ́?
Ọ̀ wà lẹ́gbẹ̀ẹ́ mi.
Jẹ́ máa ń sọ.
Nísìn, ẹ wò mummy, Rẹ̀mílẹ́kún fẹ́ bá yín sọ̀rọ̀.
Alo, alo Rẹ̀mí, pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́ ọmọ mi, ẹ kú ọ̀rọ̀ èèyàn o.
Ah, àwa nìyẹn o, bàbá wọn ti ṣaláìsí o.
Àní ríra burú mọ́, ẹ pẹ̀lẹ́ mà.
Tó, pa.
Ah, wo ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ wà gan o.
All right, no problem, pè mí anytime.
Aládé.
Sàléwá, kí ló nǹkan tó ṣẹlẹ̀ gangan?
Kí ló dé?
Ó sì ní kí ni gbogbo sí báyìí? Afojúsọ, afarasọ, múnáwọ́, múnẹsẹ̀, ó sì bẹ̀rẹ̀ sí gbá mi láìsẹ̀ fún.
Dákun, sọ fi kíní gún látọjú òun ní kí tó fi kíní gún mi.
Tí n fi kíní gún ọ, ṣé ara ògiri ni kí n lọ fi gún ni? Kí lèèyàn níyàwó fún lé?
Ó ti gbàgbé àwọn tẹ́jọ́ ṣe gbọ́múlé láńtà. Ó ṣe o.
Àwọn òun náà gbọ́múlé gáàsì, kí là ń sọ tó ń sọ? Èmi ò fẹ́ gbogbo yìí o. Ní téèyàn fẹ́ yàwó fún ni pé kéèyàn fẹ́ ṣe kíni o, dá èmi lóhùn. Ṣé ìmọ̀ níyàn lé tó máa dọ̀kà láàmú ni?
Ṣé n tó fẹ́ ṣe nù kò sí wàhálà. Sọ ò ní sórí ibú. Wọ́n fi dáadáa gún mi mọ́. Lọ bá àwọn kọ́mílé láńtà, àwọn kíni ọmọ tẹ́jọ́ ń kóra yín kì.
Lémi, ọ lè sùn sórí àgbà sí wa, àníjọ sùn.
Aládé.
Ò ní sùn lálẹ́.
Aládé, ọ̀n wá wàhálà. Ọ̀n wá wàhálà. Yín pariwo lé ọ lórí o.
Pé kí ni?
Yín pariwo pé o fẹ́ rape mi o. Yín pariwo pé o fẹ́ rape mi o.
Ẹ gbà mí, ìyàwó lé. Láì ṣe pé bóyá mo wá tọrọ ọ ní sùn sẹ aláàníjọ sùn.
Àtẹ̀tẹ̀ APC.
APC báwo?
Ẹ máa gbà mí, olè má ti wọlé.
Sálẹ̀ wá, kí ni gbogbo eléyìí? Mo dáràn.
Kò mọ̀ sí kí n mọ̀.
Lórí ẹni ẹlẹ́ni tí mo fẹ́ dúró ní kọ́múlé látà, ṣé mo gbàwẹ̀ kíní ní báyìí? Àwọn ọmọ gbàwẹ̀ oúnjẹ àtúmọ̀ gbàwẹ̀ tí bí. Kò sí wàhálà. Má lè olórí burúkú wọn tí fún wa láyé. Ẹ wọ, kò sí wàhálà. Sáàjọ tó kọ́ mọ́jú ni.
Rapist.
Rapist wé, kò sí wàhálà. Yé.
Rapist. Ọba àwọn gbọ́mọlé látẹ̀jọ́ ń kóra.
Sálíwá yọ lọ́ba mọ́sẹ̀ wá ní lọ́ba mọ́sẹ̀ wá ń bẹ dúró.
Sọ́ọ̀sì sọ pé.
Èwo?
Sọ́ọ̀sì sọ pé.
Náà ṣe Naira Marley sáwọn EFCC gbé mi ni.
Jẹ́ ń bọ́ ìwọ́sẹ̀ kọ́ ọ̀sẹ̀ sọ pí.
Gbọ́n gbé mi lọ kirikiri. Kirikiri náà ti ń jọ́ sópì.
Àárín kankan sí. Ọ̀sẹ̀ sọ pé láyé ọ̀sẹ̀.
Orí kíni wa ń fẹ̀ sí olórí burúkú.
Oh. Oh. Ah. Wọ́n ń wọ̀n ẹ̀yin ladies yìí. Ẹ má mú púpọ̀ o.
Máa wo bèbè kẹ̀. Jọ ń torí Ọlọ́run. Ṣojú squishes yìí lọ ni. Ṣé wọ́n ti níbi tó ti ń dẹ́rù gòbá ọlọ́tí ni? Kí ló ń ṣe ẹ̀ náà? Jọba bá halẹ̀ mọ́ Káyọ̀dé tiwa o.
Títí. Wọn pé squishes tí Debbie ń pọ́n lè gan. Kò rí ìtìtò ìta máa ń mú gbòòrò náà kò yẹ.
Kò dàbí àwọn tá a máa ń pò pọ̀ yẹn. Àwọn apèrè ọ̀ pò wèrè pọ̀ mọ́.
Ọmọ.
Ṣé rí orí kòkò ẹ̀yin méjèèjì?
Bámbùsí, bámbùsí, bámbùsí. Ikọ̀ mú bẹ́ẹ̀, mo kàn ń lò bẹ́ẹ̀ ni o.
Ṣé rí ibi tí orí kòkò ẹ̀yin méjèèjì, ibi tó máa bá yín dé?
Ní kí ni?
Me and Kuku don talk my own. You no go talk say I no tell una.
Na you sabi, abeg me put am, put, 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 put. Put more abeg, jẹ́ ká kàn lò bẹ́ẹ̀ ni, wọ́n dàbẹ́ ní pé.
Ẹ ṣọ́, ẹ fẹ́ sí.
Afẹ́ sí bá a kò sí wa.
Tó bá lè bá mi bù kókún gan mi ìmọ̀ yìí.
Ẹ yéé ọmọ ayé ojú ọmọ mi sílẹ̀. Mo fi yẹn lẹ̀ jàre gbàjarè ọ̀rẹ́ mi. But next time, jẹ́ káwọn kìíní jẹ́ kó máa pé. Ìwọ má worry, squishes ní anything tó bá ṣe wà ní ká ṣe máa mú.
Mo sọ fún yín o.
Ṣé bí bóyá mú làwọn náà ṣe mú tó kí ló láyà kan?
But next time, máa tún káwọn kìíní yẹn sí, máa ta àwọn èèyàn yẹn sí, ó ti yẹ kó high sí, volume yóò high tó. Afẹ́ sí ní sùúrù, hold on.
Fún mi náà.
Ọmọ gbà á kó ṣe fún ara ẹ̀, jẹ́ bí a máa bù fún wa díẹ̀ díẹ̀.
Àbùkún.
Nǹkan tí ò tó wa mu.
Ṣé bí àtẹ̀hùn náà? Mo sọ fún yín, nǹkan tó bá fúnyàn mu lèèyàn máa mu. Ṣé rí nǹkan tẹ́ ṣe yìí? Where my phone? Phone. Tí ti ta. Sọ fún yín pé squishes, wọn kì í mu squishes bẹ́ẹ̀ yẹn. Ìwọ fẹ́ plug, ìwọ fẹ́ plug fóònù mọ́ table. Tí ti ta. Ẹ bó ṣe ṣe tẹ́mi. Láti sọ fún yàn pé kéèyàn máa gbọ́ràn, èèyàn máa gbọ́ràn. See na life, go move na life for Instagram. Okay. Ó fi bàtà rọrí, bàtà yẹn pílò àbí? Don't worry.
Hello? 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 Ah, hello Jude? Hello? Àbáyé Jude fẹ́ bàjẹ́ ni. Ṣé Jude fẹ́ ṣorí burúkú ni? Kí ló fẹ́ fọlọ́gbọ̀ sí i? Ah, hey, ayé bàbá yìí máa bàjẹ́ lẹ́yìn. Ah, ẹ gbà mí.
Elizabeth, kí ló ṣẹlẹ̀ tó ń ṣépè tó tó yìí láàárọ̀ kùtù wà títa ni?
Jude mà ní.
Kí ló ṣe?
Ó ra bàtà lọ́wọ́ mi, ó ra singlet, ó ra pátá. Láti bí oṣù 3, Jude ò rówó san fún mi. Mo wá rí status ẹ̀ ní àná pẹ̀lú àwọn olóṣù ẹ̀ tó ń jayé nínú club. Mo dẹ̀ pé Jude láàárọ̀ ẹ̀. Ṣé òbí pé ó dẹ̀ end call ṣá?
Elizabeth, má take it easy. Ah, kí ló dé tó bá jẹ́ pé tó bá ti dọ̀rọ̀ owó báyìí, ara ẹ bá máa gbọ́ pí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  bí onígìrì ni? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ó kàn máa ń para ní ẹ̀jẹ̀ kó máa boil ní bó ṣe bẹ̀rẹ̀ sí ṣépè láàárọ̀ kùtù. Ah, Jude tó ń sọ̀rọ̀ ń pa ẹ̀ yìí, àbókí ẹ̀ ṣáà ni. Ó ṣáà ti pẹ́ tó ti ń ra ọjà lọ́wọ́ ẹ̀ tó jẹ́ pé òkè mo mọ̀ dáadáa ètè mi fúnra mi tí mo ti rí rí tó ti sanwó káàṣì rí.
Ah, nọ́mbà yóò tún ti lọ.
Eléyìí tí ó dẹ̀ wá rówó sọ yìí, bóyá nǹkan kan ló ṣẹlẹ̀ sí. Ah, máa take life easy now.
Òun nígbà tí máa bù lépè tó tó yẹ láàárọ̀ kùtù. Ẹ dẹ́ mo fẹ́ ṣe fẹ́ fún egun òtòlótó láàrin ara yín.
Eégún òtòló kọ̀. O ò láìkè eégún òjògẹ́. Wo, mo promise Jude, tó bá dé church wọn lọ́jọ́ Sunday, láàrin ọ̀pọ̀ ènìyàn, wọ́n á fà jáde báyìí. Wọ́n wá sọ fún pé ó ti ṣe èèyàn, ó ti ṣe ayé. Èmi ló ṣe o. Torí gbogbo nǹkan tí mo bá ní ni màá fi gba owó mi lọ́wọ́ Jude. Ọlọ́run kan mọ̀, gbogbo nǹkan tí bá ní màá fi gbowó mi lọ́wọ́ ẹ̀. Irú rubbish wo nìyẹn?
O rò pé fọ́nì. Ah! Elizabeth! Ah! Ó tiẹ̀ ti wá dójú ẹ̀ báyìí. Júùdù ti tẹ̀sù mọ́lẹ̀.
Ẹ ẹ́ irọ́. Èmi kan, kí ni mò ń wọ̀? Kí ni mo kó sí? Kí ni mò ń wọ̀?
Hello.
Hello. Mo ti ń pẹ́ látànà. Ẹ switch off ló sọ.
Ah, má bínú, má bínú sí mi, ọ̀rẹ́ mi, jọ̀ọ́, torí Ọlọ́run, mo gbàgbé sùn lọ lánàá yẹn ni mi mọ̀gbà tí fóònù mi kú. Má bínú, ibo ló wà báyìí?
Ah, ibì kan ni mo wà. Ẹ Kétu.
Kétu, Kétu. Ah, ó mọ nǹkan. Ah, ibi tó wà yẹn, dúró síbẹ̀, má kúrò ńbẹ̀ o. Ṣó ti gbọ́? Màá sáré lọ múra sí, màmá bọ̀ lọ́dọ̀ ẹ̀. Wàá bá béèrè lọ́wọ́ èèyàn kan tó bá rí lẹ́gbẹ̀ẹ́ mẹ́ẹ̀ pé apá bo ni ibi tó wà yẹn ní Kétu. Ṣó ti gbọ́?
Ok, ẹ kí n béèrè area tí mo wà. Ok. Uncle.
Kí ọ̀rẹ́ mi Ayọ̀mídé tó ń bọ̀ láti fíléjì yẹn, ó ti dẹ́kun látànà, èmi ò dẹ̀ tọ́ fóònù, ó wò ó jẹ́ lọ múra mọ́.
Kí là ń bẹ́lẹ̀ fà ní Jude jẹ mí lówó eléyà Ayọ̀mídé, Ayọ̀mídé kí ni? Màmá tó lọ́wọ́ ilé. Hello? Ẹ ṣe orí aṣọ méjì tí mo send sórí WhatsApp ẹ. Ẹ green àti yellow. Mú méjèèjì náà. Ó máa fi tẹ̀ mú méjèèjì. Okay.
Babes.
Ẹ what's up?
Oh wow.
Ẹ máa káàbọ̀.
Ẹ̀yin girls, ọ̀rẹ́ mi Ayọ̀mídé tí mò ń sọ̀rọ̀ ẹ̀ fún yín rèé, òun lélẹ́yìí.
Oh, Ayọ̀mídé, how are you?
Ayọ̀mídé, Suzy rè, Lizzy rè.
Káàbọ̀, pẹ̀lẹ́.
Ó ti ṣe wàhálà gidi gan-an. Àtàná ló ti dé sí Èkó, tẹ́ bá ríbi tó sùn mọ́jú. Ẹ wò, wọ́n ṣe Ayọ̀mídé.
Wo, ìwọ náà ti dé Èkó nìyẹn, wọ́n dẹ̀ ti fi Èkó hàn ẹ́. So, Èkó náà ń pe bí, jára ẹ, shine your eye well well.
My dear, má dá lóhùn, ó tẹ̀ wẹ́ tó ń sọ̀rọ̀, ìwọ náà ń sọ̀rọ̀.
Kí ló sọ?
Ṣáà mọ̀ gbàtà ọmú ẹ dé.
Kí ló sọ?
My dear, má dá lóhùn jàre, mo pa.
Ó lè lọ ṣàlàyé.
Ìwọ náà ń sọ̀rọ̀. Èkó ló ń Ayọ̀mí sójà rẹ̀.
Ẹ náà ìpè ló ń ké mi yẹ.
Ẹ wà òkè.
Ẹ wo náà máa ń pìtàn. Ìwọ tó yẹ pé ìgbà tó mú ẹ dé, ìwọ náà ṣe ń wò rárá rárá bí ẹ tó kidnap ni.
Èmi wò rárá rà. Ẹ má tiẹ̀ wọrí, kò sẹ́jọ́ lọ́wọ́ ẹ̀. Mo rí pé bàtà tí mo tà fún ẹ yẹn, o ò tí ì sanwó rẹ̀ tí ń wọ̀, ó wọ̀ lánàá.
Mi ò sọ kọ́bọ̀ tí bàbá mi sì ni màá ṣe sọ.
Aláyé Aláyé send owó yẹn sìn.
How come you girls have turned yourself into cat and rats in my office? Okay, kí ló dé tẹ̀ fẹ́ rí ní ara yín látọ̀? Tẹ́ wá sọ ọ́fíìsì di ibi tẹ́ ti ń jà, tẹ́ ti máa máa pariwo mọ́ra yín, tẹ́ máa máa já nǹkan gbà lọ́wọ́ ara yín. Why? Ṣé gbọ́kọ ara yín ni? What's the problem? If you have any issue, tẹ́ ẹ fẹ́ settle, ẹ lọ ṣe níta, not in this office. I mean, you've been working with me 10 years. Kí ló ṣe? You came here some 3 years ago. O serve, adẹ̀rí pé bóyá, well, ò ń ṣe dáadáa. Adẹ̀rí kò dúró. And for the I am still talking, girl. When I'm talking, you don't talk. I'm the boss here. You shut up. I'm the boss here. When I talk, you don't talk. I have the final say. My word is law.
Yes, sir. Okay, sir.
Don't talk when I'm talking. Ara ìbàjẹ́ tá à ń sọ náà nìyẹn. Mi ò fẹ́ rárá rárá rárá. Ìjọ tó bá ti ṣẹlẹ̀ again, I'll sound the two of you.
Yes, sir.
Yes. I hire and I fire. Now you go and work on those files and get out of my office. 7, 6, 5, 4, 3, 2, go!
Serious.
Oh, ṣẹ́gà. Àwọn partner wa yìí, ṣé wọ́n ti pè é?
Wọ́n ti pè sir.
Ẹ wọ́n ti pè é náà.
I've actually been expecting their calls, but wọ́n pè mí.
And Mr. Ṣẹ̀kẹ̀, ǹjẹ́ ẹ̀yin ti pè wọ́n?
Ẹ gọ̀ sir.
If they don't call you, you call them.
Uncle, call them and let's hear from them.
You don't call them here. Go outside there and make that call.
I'm very sorry, sir. I will get back to you with that. Baboon.
Ah, mọ́mí, kí lẹ sọ pé kí n tẹ lọ́ra àwọn pàdésì?
Abúláví.
Àmọ́ yẹn wá máa pè mí lórúkọ àwọn egun yẹn mọ́, ọmọ Yorùbá ni mí o.
Kí ni ṣeré ẹ ló fọ? Ìgbà bẹ́ẹ̀ ò dábàá jẹ́ Yorùbá ńkọ́? Ẹ́ èmi ẹ̀ èyí ṣẹ̀jẹ̀ egun ní ẹbí ẹ̀.
Ah, mọ́mí bọ̀ Yorùbá ṣèlú mi.
Gbà kọ́ kò burú, ó jẹ́ Yorùbá kò jẹ́ Yorùbá kò sí tó kàn mí. Abúláví lórúkọ ẹ lọ́dọ̀ tèmi, bàbá ẹ ní ọmọ pé ẹ ló kọ tiẹ̀.
Mọ́mí, ọmọlẹ́wà, ọmọlẹ́wà.
Ẹ̀wà ní kọ́kọ́, iṣu ni. Gbà kọ́, ó lọ ra pàmò funfun. Ó lè ra mẹ́rin. Ó sì ra ẹja kíkà tá a mú lò yẹn tìlú wa yẹn.
Mọ́mí, ṣe ẹja àwọn egun yẹn?
Eré ẹ fọ, ìgbà bẹ́ẹ̀ ò dáa. Ìṣọ̀rọ̀ ègùn yẹn. Ó lọ rà á, ó sì ra dájí kọ́ọ̀bù ẹ̀gúsí. Yóò ra tagúngún mẹ́ta.
Ó ṣàtàgùn tàbí
Atagúngún là á lọ. Ó ga o.
Àǹtí mi.
Báwo ni ọmọ
Pẹ̀lẹ́. Káàbọ̀.
Yes, ma.
Bonsoir.
Bonsoir, maman.
Ça va?
Ça va bien, merci.
D'accord. Pẹ̀lẹ́. Àmọ́ ńkọ́?
Wọ́n wà dáadáa. Ṣẹ̀dẹ̀ ń gbúrò ọmọ yín.
À ń gbọ́ òwe ẹ̀. Mo tiẹ̀ ní kí àbúrò ẹ̀ kó tẹ nìmẹ̀rọ ẹ̀ séyìí pọ̀tábù mi pé ká pè ní ó tóbi jọ mẹ́ta kan àbí mélòó kan sẹ́yìn àbí. Mo á ní ká pè bá a ti pè náà ni wọ́n ṣì nǹkan tí mo ń sọ̀rọ̀ nínú ẹ̀ máa ń sọ pé ẹ kò lè lọ, kò lè lọ. Ní ṣe máa pé bí wọ́n ti máa ń ṣe nù.
Èmi gan tiẹ̀ tún jẹ́ láti pè wọ́n, nọ́mbà wọn wà reachable.
Bí àwọn kìíní ẹ̀ má máa ṣe ń ṣe rádaràda nìyẹn.
Bá a bá pè kó tẹ́lẹ̀ náà bí n bá wà lájàṣẹ́ bí n pè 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 máa pè bàbá wọn. Nígbà yẹ.
Òun náà dẹ̀ tilẹ̀ wá máa pe nọ́mbà yín.
Ààyè pé ẹ ẹ máa jaṣẹ́ ìsọnù.
Tẹ̀lé sọnù.
Ọmọ ọdún kan báyìí láti wà táti lọ sọmọ ọ̀dọ̀ lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ọdún kan láti lọ ládé padà ègbé sọnù.
Bẹ́ẹ̀ni.
O ti gbọ́ pé ègùn kan sọnù. Ọlọ́run ní jẹ́.
Ẹ wo àǹtí mi, ẹ má ronú mọ́ o.
Ṣojú mi dàbí ẹni ń ronú. Ń ronú mà. Ń ronú Ọlọ́run ni mò ń bá sọ̀rọ̀. Ń ronú mà.
Máa gbàdúrà kí àwọn ọmọ yín kí wọ́n dirú kí wọ́n dìgbà fún yín. Wọ́n á dẹ̀ dirú dìgbà fún yín lágbára Ọlọ́run.
Àmín. Kò sì máa wo. Mi máa ń gbàdúrà fún ọ̀gá bí mi è gbàdúrà fún yín. Mi sọ pé máa wú ìwọ Ọlọ́run. Àwọn ọmọ yìí ò jẹ́ kán di irú kán dọ̀gba. Kán di irú kán dọ̀gba. Tó jẹ́ pé ní orílẹ̀-èdè Nàìjíríà àti lájàṣẹ, òkìkí wọn kó kàn káàkiri gbogbo àgbáyé. Òkìkí wọn sì kàn, wọ́n sì dirú, wọ́n dẹ̀gbà. Lágbára Ọlọ́run. Máa wá gbà fún mi, wọ́n dirú, wọ́n dẹ̀gbà.
Ẹ wò ó àǹtí mi, mo fẹ́ wá rí yín fún nǹkan kan ni.
Mọ́mí, kí máa lọ sọ́jà.
Máa lọ bí ọjà, máa lọ bí ọjà. A lè ṣe ẹ̀gúsí náà kí ẹ̀gbọ́n ẹ̀ ó jẹ́ ń bẹ̀ kó tó.
Mọ́mí, ẹ̀yin lè máa ṣe é o.
Eunice, ṣé ọ̀rọ̀ ọmọ yìí gbọ́ràn o? Mọ sáré lọ, má tó ṣe é lọ́nà o. Máa yí dìká, máa yí dìká ládùúgbò.
Hello, sir. Yeah, yes, sir. Ah, mo dẹ̀ máa busy lénìí o. Ah, okay, sir. Ẹ bá mi send address yẹn. Yeah.
Kí ta ní send address? I don't understand. Kí ló máa ṣe wọ bébì gan-an? Láti àná mo dá ọrùn ojú mi ò lè sùn mójú dáadáa. Ilẹ̀ mọ́tà ìmọ̀ mo ti wẹ̀ mo ti múra. Kí n mú ẹ lọ síbi tó ti fẹ́ lọ wá iṣẹ́. Ẹ́ ó múra o ṣe kankan. Mo wá gbọ́ tó gbé fòdà ní sí tó sọ fún yẹn kan lórí fóònù pé ẹ ìwọ ẹ kọ́ send address wọ́n ń bọ̀. Kí ni gbogbo àdàdà ilé iná? Kò jẹ́ kí n sọ fún ẹ. Tí interview eléyìí bá ti bọ́ ọmọ ẹ lọ́wọ́, ó ti bọ́, ó ti parí pátápátá nìyẹn. Ó ti parí fún ẹ nìyẹn. Tó mi mọ̀ nǹkan tó tún fẹ́ ṣe mọ́. I'm just trying to help you. Mo kàn fẹ́ help life ẹ ni because I'm tired. Mo kàn máa jókòó sílé kó má ṣe anything. Kí ló dé, kí ló ṣẹlẹ̀ gangan náà?
Lizzy, má calm down now, má rọra now. Ṣebí mo sọ fún wọn pé yes, mi ò ní lè ráyè lẹ́nu tó ẹ̀ sọ pé kó send address. Ah, sẹ́yìn máa.
Ẹ even though ṣé bó ṣe wà yín sí o ti múra tán, o ti ṣe tán?
Mo ti ṣe tán.
Ẹ no problem. Tó bá mọ̀ kó ṣe tán, ẹ bá mi ní living room. Ìwọ problem tẹ nìyẹn. I'm just trying to help you.
Mo ń gbọ́ ẹ. Gbogbo nǹkan tó sọ ni mo gbọ́.
Sórí, á better kó dákẹ́ ẹnu ẹ̀. Sórí mò ń gbọ́ ẹ tí mò ń sọ ẹ, mo fẹ́ kó sọ̀rọ̀ síwájú kí n lè gbọ́ ohun tó ń ṣe ẹ́ gangan gangan ni. Do you think I'm a fool? Ẹ Olúwayẹmísí? Do you think I'm a fool? Ó sunkún bá mi sọ̀rọ̀, ó dẹ̀ pretend, ó dẹ̀ act. What is wrong with you? It is not like that. So how is it? Mo bèrè lọ́wọ́ ẹ̀ ní, how ó tún ti nù ẹ́? Gbogbo ìgbà ló fi ẹ́ ṣàrùpá, ó tún ti nù ẹ́, Olúwayẹmísí. Ṣé bàbá yóò ní pọnmọ fún mi báyìí nítorí Ọlọ́run? But how can you do that? Báwo ló ṣe máa fi rẹ́ ẹlẹ́pẹ́ kọkùnrin kan máa nà ẹ́ bí punching bag every day of your life, and then you come back to me pretending like everything is fine when it is not? Ah! Irúfẹ́ olórí burúkú wo? Àlọ́ tí ó ti padà yé mi sí, I know you are not crying and there is nothing wrong with you. But lọ́jọ́ kan mo ó pé bọ̀bọ̀ yóò ní pa ẹ́ kó wá sọ pé kí wá gbókù ọmọ. Mo mọ̀ pé òun náà ní dúró láyé ṣe nǹkan kan o, kò ní gbélé ayé ìṣe nǹkan rẹ̀ mọ́. Kó tó bá padà wá wà lórí ilẹ̀ ayé, máa make sure kó ya wèrè káàkiri every day of his life.
Ayọ̀mídé, Ayọ̀mídé, ò ń bọ̀ lẹ́kọ̀ọ́, kò sọ fún mi. Ṣùgbọ́n torí pé mo popular, o ti mọ̀ pé tó bá dádúgbò tí mò ń gbé tó ní à mò ń lọ sọ́dọ̀ àmọye wà dọ́dọ̀ mi.
Bẹ́ẹ̀ni sà.
Kò dá bẹ́ẹ̀ o.
Ẹ má bínú sí mi sà. Mo ní kí n lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi, kí n lọ sí kí n má bàa wá disturb mi sà.
Ah, kò má wàá disturb èmi. Ṣé o mọ bẹ́ẹ̀ mi àti bàbá ẹ̀ ṣe wà? Ilé wà níbi tó bá fẹ́ sùn, jíjẹ múmu ìrọ̀rùn ló bá dé. Ah, ó dà bẹ́ẹ̀ ná, ó dà bẹ́ẹ̀ torí ẹ̀yin ọ̀dọ́ ọ̀sìn ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe ń bá ara yín rìn. Láti ìsìn tó ti wà lẹ́kọ̀ọ́, ní ọ̀sọ̀ọ̀sẹ̀ máa yọjú sí mi. Nǹkan tí mo bá ní màá máa ṣe fún ẹ torí bàbá ẹ̀ ò ń ṣe èèyàn bẹ́ẹ̀. Kódà tí nǹkan bá wá tó rú ẹ lójú tí ò yé ẹ rárá, jẹ́ kí n mọ̀.
Alright sir. Ẹ ṣeun gan sir, mo really appreciate sir. Ẹ ṣeun gan sir.
Aṣẹ̀dá, adá ẹ̀dá, adó tiẹ̀.
Ẹ ṣeun gan sir. Ẹ ṣe wá.
Ẹ ṣe gan.
Mi ebi ń pa mí, kí la fẹ́ jẹ báyìí?
Dọ̀kúnú tí mo ṣe lálẹ́ àná ńkọ́?
Ẹ̀wọ̀n mi ò like dọ̀kúnú ẹja, ó ti ta jù.
Ọbẹ̀ àtàwọn àmì lọ tẹ̀bà, ó sì fẹ́ já ṣan.
Mummy, àlọ́ bẹ́ẹ̀ yẹn ta sẹ́, mo ṣáà lè ti ráìsì mi.
Ibo ló gbé rẹ̀ sí sí?
Mummy, ṣé mo lè mú owó nú àwọn owó tó wà lábẹ́ pílò ni? Mo ló kàn bẹ́ẹ̀.
Abúláfi onígbèsè ni ẹ, ọmọ ṣọnu sì ni ẹ, ẹni tó pa ló ń wá. Ó sì lè pa mí bó ṣe pa bàbá ẹ̀. Owó tó wà ń bẹ, owó tó jẹ́ pé owó àwọn alájọ ni ló fẹ́ gbé.
Mummy, ṣe bóyá kò mọ ẹbí àbí 200 náà bẹ́ẹ̀ ni.
Tó bá jẹ́ pé rọrùn bẹ́ẹ̀ bọ́ta kó ọlọ́run lọ ṣiṣẹ́.
Mummy, fún yín rìn.
Tiẹ̀ máa gbé wọn. Allô? Bonjour. Ça va? Kọ́mínà? Pẹ̀lẹ́.
Àǹtí mi ni àbí?
D'accord. Ah, mo mọ̀ pé kò dẹ̀hùn. Èkó yìí ń ṣe ibi téèyàn ti wá ń káwó lérí igi. Èkó ìyá jẹ̀yàn gan kí ayé èèyàn tó dáa. Báwo wá ní ṣó ti wá pẹ̀lú ẹ̀rẹ̀ mi? D'accord, ti wá pẹ̀lú ẹ̀. Gbé portable fún mi bá sọ̀rọ̀. Aló rẹ̀ mi. Pẹ̀lẹ́, o ṣé gan o. Òkú tẹ́jú ọ̀rẹ́ ẹ. Ọlọ́run ó kẹ́ ẹ. Ọ̀nà ó là fún yín o. O ṣé gan. O ṣé kó àjò mi. O ṣeun. D'accord, ẹ ṣé.
Mo fẹ́ bá sister mi sọ̀rọ̀. Àǹtí Amídé. Ẹ láti mi.
Rẹ̀mí ni, Rẹ̀mí nìyẹn.
Ah, àǹtí Rẹ̀mí.
Òun ló gbé portable.
Ẹ kújọ́ mẹ́ta. Gbogbo Èkó ń kọ́. Ẹ̀dẹ̀kú tọ́jú àǹtí mi. Ọlọ́run tọ́jú ẹ̀yin náà. Ẹ bá ń gbé fóònù fún sister mi. Hello sister mi. Ẹ kújọ́ mẹ́ta. Báwo wá ní ṣé wàá pa? Ṣé wàá lẹ́kọ̀ọ́ dàǹtí rẹ̀ mí? Ẹ wò, tẹ́ bá ṣáà ti ń bọ̀ wálé, èmi fẹ́ fóònù o. Gbogbo ọmọ àdúgbò wa ló ti lò fóònù, èmi fẹ́ fóònù o. Ṣé gbọ́? Kẹ̀dẹ̀ bá mi máa wọ aṣọ tó bá wọlé kò yẹ tó bá sexy tó bá jẹ́ kó rí kẹ́ máa mú wá ṣe gbọ́.
Hey,
Ṣẹnu dáadáa bó ṣe máa ń pout yìí.
Ó jẹ́ rọra ṣe.
Sóbì àná tí máa rí picture yìí àti fídíò yìí. Kò jẹ́ kó rí ẹ pé o. Ó yá. Títí, kí ló ń ṣe?
Filẹ̀, má dàgbọ́.
Mi ì rí ẹ dáadáa. Tánà, ó yá. Ó yá, yọ kíní yẹn jẹun.
Ah, ọ̀gá.
Oh my God.
Yeah. Ẹ jọ, ó ti ẹ̀dá mo ṣe ìrírí gbogbo yín níbi tẹ́ ẹ pàtẹ ara yín sí nígbà tẹ́ bá ń ta mọ́ínmọ́ín lórí ìta. Ẹ jọ, ṣé wọ́n rán ẹ sí mi ni? Debbie, ìwọ ni mo bá wí, wọ́n rán ẹ sí mi ni? Ṣé wọ́n ni àwọn village people tó tẹ̀lé mi wá látàbúlé wa ni? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ni wọ́n fi rán ẹ sí mi tí mi ò jíṣẹ́ fún ẹ? Kí ni problem ẹ? Ṣé bá ọmọ ṣẹ́tẹ̀ ń ṣe? Ẹ ṣiṣẹ́ tí yín àbáyín dùn náà. Ó lóun lẹ ṣe ṣe pẹ̀lú gbogbo bẹ́ẹ̀ ṣe dàgbà tó ìlú lẹ ṣe ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ókè, ó wá rò pé ó ti sú ẹ, o fẹ́ túṣẹ́ pé o fẹ́ máa ṣiṣẹ́ mi, o wá wò pé ọjà tèmi ń tà, ìwọ náà fẹ́ máa tà. Ókè, mi wà ní problem pẹ̀lú yẹn o, mi ò bẹ́ẹ̀ jà, mi fẹ́ rojọ́ sí o. But customer tèmi, olórí customer tèmi tó ń bá mi ra ọjà, tó pé tí container bá ti land báyìí, tó bá ti pè mí, e don land, òun ló ṣa gbogbo ẹ̀, òun ló wá wùwọ́. Ó wá gba ọ́fíìsì Jude lọ, ó lọ sọ pé Jude o, àwọn nǹkan tí Lizzy ń tà yẹn o, fake ni. Ìwọ ló mọ original. Kí ni wọ́n gan ń wọ̀? Kí ló ń kó sí?
But ó ti tún lọ.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ láti bo síbo? Kí ló dé? Ọ̀rọ̀ fún gànà ni. Ah, ah.
Calm down o.
Àǹtí Ukwu, ẹ jọ̀ọ́ tó lọ lọ́n. Gbà tí mò ń sọ̀rọ̀, ṣé o pé mi ò dárúkọ anybody yàtọ̀ sí ti Debbie? Kí ló kọ sí yín bẹ́ẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ni problem yín? Mo kàn wá wọ̀ ọ̀nà ẹni o. Mo wá wọ̀ ọ̀nà ẹni tó bá fẹ́ kú, tó ló ti fi kú ṣeré. O ti fẹ́ kú, o fẹ́ tẹ́. O ti fẹ́ kú báyìí, wọ́n ti ń gbé sàárì ẹ. Next time tí wọ́n tún gbọ́ pé o lọ sọ́dọ̀ Jude, ó wá lọ ń polongo polongo òṣì tó ń tà fún un. Àmọ́ nǹkan tó lọ tà ń bẹ̀ kí n ṣaṣọ o. Jẹ́ kó rí ẹ pé o, mi gbọ́dọ̀ gbọ́rú ẹ̀ mọ́ o.
Wá, wá, wá. Wọ́n bí. Àwọn ò lè lọ bẹ́ẹ̀ yẹn.
Mo kò sùn tẹ́lẹ̀ ni.
Àmì ò lè sùn, àmì ò lè sùn lé. Ṣé mo pé nígbà míì àyè máa ń wà, kò kí máa ń sọ̀rọ̀. Ìgbà míì kẹ̀dẹ̀rẹ́ ọ̀rọ̀ máa ń wà, kò kí máa ń sáyẹ̀. Ṣùgbọ́n lè ní báyìí báyìí báyìí, àyè wà, ọ̀rọ̀ wà, ọmọ àlè ni ẹ́. Ah! Capital ọmọ àlè ni ẹ́, because tí ò bá kí n ṣe ọmọ àlè ni, ò ní kẹsẹ̀ lẹ́sẹ̀ ṣẹ̀sì lẹ́sẹ̀ kó wá sí báyìí, kó wá sọ fún mi pé mi gba customer ẹ̀. Jọ nítorí náà, kí ló ń tà? Ṣé dàgí jújù tó ń wòye orí ẹ̀ pé ó mọ ìyàtọ̀ láàrin fake àti original? Ó mọ̀ pé original lèmi ń ta, ìwọ dẹ̀ ń ta kí ni fakia. Original fake ló ń tà. Ìwọ wá débẹ̀ wá pariwo, ṣé wá ní èmi gba customer ẹ̀? Wo, ṣé orí ilé ayé ta wà yìí, there is a thin line between life and death. Tó bá parẹ́, ẹgbẹgbẹ̀rún ọkùnrin á rìn lórí ẹ̀. Motherfucker. Fake ló ń tà.
Ó ní ẹ̀ láyé. Mi ò lè gbà.
Ó ṣì dúró.
Ẹ̀yin sí lẹ máa ṣe kúrò nílé.
Wàá ṣe wọ́n ló máa ṣe. Ojú ti kẹlẹ̀ ìfẹ́.
I attend to customers now.
Attend to wọn ma.
Ah. Ṣé a máa ṣọlẹ́bẹ̀ yẹn nìyẹn? Ẹ dẹ̀ máa gba salary yín tó máa padà yá. Máa ṣọlẹ́.
Mo rí alert sí. ₦10,000 ni mo rí ń bẹ̀ and ₦25,000 ni máa ń gbà.
₦25,000 ní salary ẹ̀, ó dẹ̀ rí ₦10,000. Iye tó wẹ̀ kù ni mo fún ẹ náà. Ẹ.
Bí ti báwo ni?
Ah, òun bí pé bíi ti báwo. Ọjọ́ kan ní à, madam, ẹ fún mi ₦500, mo fẹ́ sáré fi jẹun. Ọjọ́ madam, tomorrow is TGIF, ẹ jẹ́ fún mi ₦1,000, mo fẹ́ sáré fi ṣe nǹkan. Ọjọ́ madam, bàtà mi ṣe kinní kan, ẹ fún mi ₦2,000, mo fẹ́ ra bàtà mi. Ẹ́ jóná tẹ́mi ò bá máa yọ bí mo ṣe ń yọ yẹn, ẹ account ní kémi kọ́ yẹn sí. Ṣé o fẹ́ dá padà lọ sílùú mi ni? Ah, jọ ń torí Ọlọ́run o, ẹ́ iye tó tí owó ẹ̀kún òun ni mo fún ẹ yẹn.
Madam, èmi rò bóyá àwọn owó tẹ̀ ń fún mi bóyá ẹ kàn dash mi ni pé kí n máa mú lọ.
Ee, abẹ́rẹ́ Ọlọ́run, like èmi run charity organization bí báyìí. Owó kọ́ lèmi fi establish bí báyìí. Ẹ́ ó lọ́rọ̀ sọ, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀. Wo, tó bá ṣe tán, nǹkan tí mo ní kó bá mi ṣe, make sure kó bá mi ṣe.
Okay, ma. All right, ma. Ó rárá lé ẹ̀.
Ọdẹ òṣì, owó nìkan ló mọ̀.
A máa ṣe bí ẹni pé òun nìkan ni. Kan tó dáná lọ̀gá ṣe fún yín. Nonsense.
Chachanuga ọmọ.
Thank you.
You're welcome.
Thank you. Mi tẹ́ ní láti stress ara mi rárá.
Not at all.
Everything ló ti bá mi ṣe.
Everything is, even the documents is intact, so you don't have any issue.
Ah,
Ọ̀rẹ́ mi tèmi náà ni. Ah, ọmọ.
Ṣé mi ò dùn ní?
Inú mi dùn mọ́, ṣé Porsche lè fẹ́ rà fún next year?
This one is just a token.
Irọ́ ni.
Èyí tó ń bọ̀ next tó máa jẹ́ lè lọ́nà.
Oh my God!
Ṣé Porsche lè fẹ́ rà fún next year?
Till then, kò sí nǹkan tó lè ṣe.
Wọ́n ní kò watch out. Ah, kudos to you, kudos to you, ọmọ try go.
Congratulations.
Ah!
You know what? You know what? This calls for celebration.
Yes!
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ṣé kò sálàánú lẹ́kọ̀ọ́ ni?
Bó ṣe wà gangan nìyẹn, kò sí aláàánú. Kí ló ń jẹ́ aláàánú? Wàá tẹpá mọ́ṣẹ́ ni.
Ẹ wò, títọ́ ọ̀gá mi tẹ̀lé wá yà mí lẹ́nu jù. Mo ń gba 25,000 lóṣù. Wọ́n ní mo ti gba 15,000 nù ẹ̀. Ó wá kù ₦10,000.
Jọ, kí ló fi 15,000 ṣe?
Pé kí n sọ pé ọ̀gá, mo ń lọ́lé o, ẹ fún mi ₦500.
So o tiẹ̀ ń gbowó tó tó yẹn ló rẹ̀ yín wá sínú ilé yìí rí? Ah, àṣírí ẹ̀ tú.
O ò lè fi ẹsẹ̀ rìn láti bí lọ síbi tó ti ń ṣiṣẹ́.
Jẹ́ kí n sọ kinní kan fún ẹ, bó ṣe wà lẹ́kọ̀ọ́ gangan nìyẹn, Ayọ̀mídé. Kò sí aláàánú kan bí kan, nǹkan tó bá ṣe òun ló máa jẹ́.
Ẹ wá, ẹ wá, ṣé mi ní ra aṣọ ní mi ní ṣe kankan mi ní sẹ́ńdọ̀ sí mọ́mì mi.
Ẹ tiẹ̀ dúró ná.
Ṣé wọ́n ra imọ́?
Ra imọ́. Nǹkan tá à ń sọ yìí kò fọ́ ní ìwọ̀n. Ọlọ́run má jẹ́ ká máa ṣiṣẹ́ bí irin, ká máa jẹjẹ ìrírí. Àwọn èèyàn tó ń ra ọjà lọ́wọ́ mi, wọ́n kàn fi ń pọ́ kiri ìgboro ni wọ́n máa sanwó.
Ó mọ̀ pé fake ni, ó jókòó original ló ń tà.
Ó fake kò fake, na dem ni wọ́n náà ó wà lára wọn. Òun rà á, ó dẹ̀ sanwó.
Mi ò lè sanwó.
Báwo ló ṣe fẹ́ help mi?
Mo ń bẹ polówó, àwọn èèyàn ní lára mi.
Nǹkan tèmi sọ yàtọ̀, nǹkan tẹ̀yin tún sọ yàtọ̀. Èmi ló ń dùn mí, ẹ̀yin sọ nǹkan
Nǹkan kan náà la jọ ń sọ, my dear sister.
Ok, ṣé ìwọ sùn rọlẹ̀ àná nígbà táwọn oníbọ̀ wa, àwọn girls yẹn tí kan nu wọn ra mọ́tò tó ń pariwo yan kan, tó ń pariwo kiri inú ilé, o ò gbọ́ ńgbà yẹn? O tó bá tiẹ̀ gbọ́ yẹn, o mọ̀ pọ́n propose sí kan nu wọn.
Ẹ ò mọ̀ bóyá mi bẹ́sà ló propose yẹn.
Wọ́n kò kàn mí, kò kàn mí, mi ò fẹ́ mọ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ní disturb mi ní Instagram, wọ́n post ẹ̀ sí status wọn, wọ́n ṣe wọ́n mọ̀. Ìbá jẹ́ mbẹ́sà, ìbá máa jẹ́ mbẹ́sà, boyfriend ẹ̀dá sáìdì bó ló fi sí.
Èmi ò ní ìmọ̀ wojú Olúwa ni.
Tí ẹ ń kọ́, ṣọ́kùnrin kan ti pè wọ́rí látìgbà tó ti dẹ́kọ̀, wọ́n ṣe máa pè é ṣúkú ṣẹkà aya ṣúmẹ́kà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, mo ń sọ fún yín officially in case tẹ́ ẹ bá mọ̀, nǹkan ṣe wá o.
Ó ń ṣe wá.
Nǹkan ṣe wá gidi gan. Ó ń ṣe wá o. Ẹ wò, ẹ má jẹ́ àwòrán wa ràn mọ́ because ó ti sú mi. Àwọn babes yóò dájú wá lọ náà.
Ẹ̀yin, kí ló fẹ́ ká ṣe báyìí? Ó kàn ń lament lament, kí ni kókó?
Ẹ wò, at this juncture, mo ní ọ̀nà àbáyọ.
Mo rò pé supermarket ló ní. Ẹ lẹ́ o, sáájú wá o. Ẹ pẹ̀lẹ́, àwa nu. Ah, soya beans kọ́ lélẹ̀. Èwo rèé? Kí ni cream táwọn obìnrin ló para báyìí? Ẹ dákun, èló lẹ́ ń ta kínní?
Surprise ẹ wà ń bẹ̀ sí.
Yóò fi ṣe surprise fọmọ kan ni. Kí ni ìpara wèrè títí ń lò kò yé mi. Wọ́n jẹ́ kí wọ́n ṣe sẹ̀mó sí oní kínní. Sẹ̀mó lélẹ̀ gbọ́dọ̀ jẹ́. Ẹ sísí mi, dákun wọn bínú, èló náà tà yìí?
Ẹ̀dẹ̀ ń béèrè question lọ́wọ́ mi látàárọ̀. Ṣèbí price tag lọ́lẹ̀ síbẹ̀ yẹn. Ah, kí ló dé gan?
Kí ló ṣẹlẹ̀ ń bí báyìí?
Ẹ ká ọmọ.
So bó ṣe máa bá àwọn customers lẹ́yìn tí màá sí around.
Rárá máa o.
Tó tán.
Kí ni problem ẹ náà? Ṣé o fẹ́ ṣígbà lé mi lórí ni?
Mo ń ṣe àwọn stock lọ́wọ́ ni, ó dẹ̀ ń béèrè question.
Will you keep quiet? Hey, ẹ gbà mí. So dúdú ẹ̀ ti ń láta o. Ìwọ ń bọ́ àwọn customers sí tèmi. Tó yẹ kó attend sí wọn.
Ṣé ilẹ̀ níbí?
Bẹ́ẹ̀ ni sà.
Orí rẹ̀ ò pé. Àṣewọ̀ kọ́ lọ níbi ọkàn wá sóòsì. Láì jẹ́ pé bóyá o fẹ́ gba ọgbẹ́wé káàkiri láì sálájọ Sómólú. Abèrè lè ó ní ẹ̀ wọ́n ti kọ́ sáré.
Ọgbẹ́lẹ̀ tó wá jẹ́ wọ́n lọ ní, tó bá jẹ́ pé wọ́n lọ nílé oúnjẹ, sọ gbàdúrà kó kí bẹ́ẹ̀ bá jẹ. Ebú wọn lọ fún mi tán.
Hey, hey, má madam mi, sórí ìtò ṣe yìí, òun ló fi ṣe àṣemọ.
Àṣemọ.
Ṣùgbọ́n ohun tí mo sọ fún ẹ, kó lọ sí ibẹ̀ yẹn sìn. Gbogbo owó tí mo fẹ́ fẹ́ pátápátá, gbogbo ẹ̀ pátá máa fẹ́ kó jẹ kó mi báyìí.
Ẹ jọ̀ọ́ ma, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́n.
Mi ò sàbú ebè.
Ó yá gbà báyìí.
Ẹ jọ̀ọ́, bí wọ́n ṣe stop lọ.
Àṣẹmọ wá sọ́pìn bí. Ìṣẹ̀mọ wá sọ́pìn bí. Mi ò ṣẹ̀mọ wá sọ́pìn bí. Ebú yìí ni nonsense.
Uncle, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ṣé mi ò bínú?
Gbogbo nǹkan tẹ́ bá fẹ́ rà ní Zelas níbí báyìí. Ẹ ní bíbáyìí tẹ́ wà yìí o, gbogbo ẹ̀ pátápátá ló wà. Ẹ̀yin ẹ ṣàkóso ẹ̀ pick anything tẹ́ bá fẹ́. Price tag ti wà lára ẹ̀.
Kò
Ẹ lọ sọ́dọ̀ cashier, ó máa sọ price fún yín.
Kò mọ bá ṣe ṣiṣẹ́ ń bí.
Ẹ má bínú.
Iṣẹ́ mọ̀ ń bẹ̀rẹ̀ lè, ó bẹ̀rẹ̀ sí direct mi káàkiri.
Ó rude ni, ó rude ni.
Kí ni ẹ̀ ráìsì àwọn ọmọ kékeré tẹ́ ta yìí? Mímí ìṣẹ̀ máa èló lẹ ta kí ni ráìsì àwọn ọmọ yìí?
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ má bínú. Ẹ má ó rude ni, ẹ má bínú. Ṣẹ́rí, àwọn price ẹ̀ nílé, price ẹ̀ ní. Tẹ́ bá fẹ́ anything, price ẹ̀ wà níbí báyìí. Ẹ̀yin ẹ kàn sọ èyí tẹ́ fẹ́.
Ṣé ráìsì eléyìí ò lókùúta?
Uncle, eléyìí ò kì í ṣe rice ọmọ kékeré. Ẹ diapers ọmọ kékeré ni. Ṣé ti gbọ́?
Da.
The diapers bí like pampers àwọn ọmọdé tó fi ń tẹ̀jì.
Kí ni bọ́ksà àwọn ọmọ kékeré?
Anything tẹ́ bá fẹ́. Ẹ mú ẹ lọ sí ọ̀dọ̀ cashier. Ó máa sọ iye gbogbo ẹ̀ fún yín.
Ẹ máa lọ sọ́dọ̀ Ẹ máa lọ.
Ẹ dẹ̀ sanwó.
Ọmọ yẹn bàjẹ́ sá.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
Tálà jẹ́ pàṣẹ náwó ń bí.
Ẹ ibo ló wà? Ó yá, kọ́ uniform yẹn fún mi.
Ọlọ́run àti ọ̀tẹ̀ ráìsì mọ̀ ní lẹ́kọ̀ọ́ ṣé tèmi ò bá mi báyìí.
Ó máa lágbára báyìí. Ẹ́ báwo ni fífẹ́ ṣe ọ̀rọ̀ ayé mi? Iṣẹ́ tí mo tún manage, ọ̀sán kan òru kan, òun ló lé mi kúrò. Ọlọ́run, kí ni mo ṣe? Nǹkan tí ò tó nǹkan, kọ́lọ́run má jẹ́ ká rógun àkóbá. Ṣe mi dẹ̀ mọ bí mo ṣe rí iṣẹ́ yìí o. Kò easy o. Níbo ni fẹ́ ti bẹ̀rẹ̀? Ọlọ́run ẹlẹ́dàá mi, gbà mí, wá ṣàánú fún mi.
Ẹ̀yin guys, kí lẹ bá bọ̀?
Jọjọjọjọjọ gbogbo ẹnu ẹ sọ̀hún jọ. Kí ló kọ́ ẹ? Kí ni problem ẹ pẹ̀lú ibi tá a lọ?
Wo wo ṣó a ní ìdá tí máa hide nǹkan tá a bá bọ̀ níbi tá a lọ. Nǹkan tá a bá bọ̀ níbi tá a lọ, nǹkan tí ò ṣe gbọ́ sí ti rárá ni. Kó máa sọ pé òkè o, kí èmi yìí kí wọ́n á lo àyà mi kí wọ́n á fi ṣògo owó. Ẹjọ́ tí mo bá ti lo àyà mi tí mo fi ṣògo owó, kí ló kù fún mi láyé?
Exactly.
Kí lèrè mi? Kí làwọn tèmi fẹ́ máa gbádùn lọ?
Exactly. Kó tá bá bọ̀ ń bẹ́ẹ̀ nìyẹn. Nítorí pé a ti kẹ́sẹ̀ wá lẹ́sẹ̀, a ti lọ sọ́dọ̀ babaláwo kan, ó ti fi pòun ti rí gbogbo nǹkan jù wá lọ. Ló ní ká kó ikọ̀ àyà wa wá. Níbo kí ló tẹ̀ wá láyà tèmi tó fẹ́ gbà?
I don't know.
What rubbish!
Kò lè jọ mí lójú. Tíṣù bá fún un ní nǹkan ẹyọ kan, ó máa fi gbẹgbẹgbẹ̀rún lọ́wọ́ yín ni. Bọ̀ mo ní àbá kan lọ́wọ́.
Kí ni? Àbá? Jọ torí Ọlọ́run, èmi ò rò pé mo ready àti tẹ̀lé àbá kankan mọ́ báyìí. Torí eléyìí tá a lọ yìí tó sọ pé kí gbogbo wa ká lọ mú nǹkan ara wa ká fi ṣògo owó ẹ̀. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kó má lọ jẹ́ pé ẹ̀mí wa lọ́wọ́ máa sọ pé ká tún lọ mú wá báyìí o. Èmi ò tẹ̀lé nǹkan kan mọ́, mi ò ṣe nǹkan kan mọ́ o.
No, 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 kì í ṣe bẹ́ẹ̀ o. Bàbá yẹn amòye ni.
Amòye kọ́, olùríran ni. Ìwọ ọmọ bàbá amòye kan ló mú Ghana must go ló fi di ẹrù wá látàbúlé yín ló wá ṣọmọ ọ̀dọ̀ lẹ́kọ̀ọ́.
Shut up!
Ọ̀gbẹ́ni jẹ́ kí n sọ̀rọ̀, kí ló dé?
Ọ̀rọ̀ òṣìwọ́ ló máa ń sọ gbogbo ọ̀rẹ́ òkè nǹkan mọ́pọ̀lọ́ wá jàre.
Sọ̀rọ̀ lòún sọ lẹ́nu yẹn.
Ó máa ń ṣe pé o ti mọ nǹkan jù wá kó máa jump into conclusion anyhow. Ọmọ ọlọ́mọ ò tí ì parí ọ̀rẹ́ àti ìmọ̀bí tó fẹ́ forí ẹ̀ sọ sí. Ó ti ń jábọ́ sí i. My dear, mo ń gbọ́jà èrèbó níbẹ̀.
Èmi amòye ni mò ń sọ̀rọ̀ o. Ẹ níṣòro kankan, àwẹ̀ lẹ máa gbà.
Àwẹ̀. Ẹ sà, irú àwẹ̀ wo ni a máa gbà gangan?
Àwẹ̀ funfun kọ́ o. Ẹ máa gbà á bó ṣe yẹ kẹ́ gbà á. Tó bá ti wá tó àsìkò tí ẹ fẹ́ ṣìnà, gbogbo nǹkan tẹ́ fẹ́, ẹ ṣe àdúrà ẹ̀ nígbà yẹn, ó ti tán.
Nǹkan wo gangan gangan ni ká fi máa break?
Nǹkan kí nǹkan tó bá wù yín láti fi ṣìnà, kẹ́ fi break fasting.
Wọ́n
Ok sir. Ọjọ́ mélòó la máa fi gba àwẹ̀ yẹn sir?
Ọjọ́ 7.
7 days.
7 days.
Ok sir. Ṣé ẹ fún wa l'assurance pé tá a bá ti gbàwẹ̀ yìí tán gbogbo nǹkan máa dáa fún wa?
Nǹkan tẹ́ bá wá tí ò bá rí bẹ́ẹ̀, kò ń ṣèmi amòye.
Ẹ ṣeun gan sà.
Ẹ
Ṣe gan sà.
Màmá rí yín bá.
Mi ò rí irú Ọlọ́run èyí rí. Ee o, ee o.
Orúkọ Jésù, gbogbo
Jésù Àmín.
Olúwa wa. Àmín.
Àmín lórúkọ Jésù.
Hallelujah.
Hallelujah.
Àmín.
Hallelujah.
Ó tí ẹ jẹ́ ká gbàdúrà tán kó tó bẹ̀rẹ̀ sí ni máa mọ̀ ọ́n. Kí ló dé tó ń ṣe báyìí? Ẹ jẹ́ ká fi ìṣọ̀kan ṣe kínní yìí nà.
Báwo ló ṣe ń ṣe báyìí? Wá sì jẹ́ ká gbàdúrà tán.
Ẹni ṣé Ọlọ́run fi ẹjọ́ mi sọ yín méjèèjì? Ọlọ́run yìí ò rorò. Ó ń rí wa. Èwo làbúrò máa ṣe ìṣefẹ́fẹ́ asán. Ọlọ́run gbẹdẹ gbẹdẹ, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ẹ má lọ jẹun. Inú ń rẹ̀ mí o.
Ìwà burúkú ló ń wù. Lizzy, ìwà burúkú tó bá rẹ̀ ní sọ fún mi. Ìwà burúkú ló ń wù yìí o.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ọjọ́ mélòó láwọ̀ ìkú?
6 days.
Ààyè báwo ìfẹ́ ṣe bèbí tí mo ní ọ̀sà wọ́n lọ́hùn.
Má wọrí, tó bá ti dá fún mi tán,
Èmi tí mo lọ́sà. Oh God.
Wọ́n ló mọ̀.
Kó sá ti dáa fún èèyàn kan ní gbogbo wa. Á ràn ara wa lọ́wọ́ ẹ̀jọ́.
Hello, pretty. Shewa, okay. I'm sorry, can I talk to you?
Sorry, I'm in a haste.
Okay, can I have your number then?
Phone.
Thank you. What's the name?
Ayomide.
Ayomide. Thank you. I'll give you a call.
All right. All right.
Ẹ pẹ́ gan-an, kí ló dé? Ah, kí ló tẹ wá pẹ́ bẹ́ẹ̀ yẹn? Mo dẹ̀ ń dúró dè yín látọ̀.
À ń gbé nígbà tá a dẹ̀ rí Uber gbé, tá a máa yẹ rate wò báyìí ọmọ.
Ẹ̀yà gbogbo.
Ayá lọ́wọ́ bóòlù ẹ̀. Bí gẹ̀wèrè.
Fóònù mi dún. Dúró.
Eh?
20K. 20K. Dúró, dúró.
Mani.
Mani.
Mani. Yeah, yeah, yeah. Yeah, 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 yeah. Èwo ni?
Jẹ́ ká wò bóyá àwọn jẹ́ ṣe ṣọ́ ọ̀pá àwọn.
Bí àwọn sorúkọ wọn fún ẹ, òde.
Ó tọ́ ni jẹ́ wo. Ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Jẹ́ ń pè wọ́n, jẹ́ ń pè wọ́n.
Máa gist, máa gist, máa gist. A máa sí ọbẹ̀ lẹ́yìn.
Ó yá, kí ló jẹ́ ń pè, jẹ́ ń pè. Ah, hello sir. Yes sir. Àyà mi Ayọ̀mídé ni sir. Ẹ mo rí owó kan ni sir. Ah, ó ti ah ah ó ẹ wò ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ẹ ṣeun gan. Ẹ wo mi wá surprise gan.
Ẹ ṣé sà, ẹ ṣé sà.
Ok, máa pẹ́ ìpadà sir. Ẹ ṣé gan.
Owó ti dé.
Ọ̀hẹ́, ó yá sharing formula.
Ní kí ni?
Kí ni wíwá wo ọ̀gbẹ́ni kó wọ́n bàtà 5K ní gbogbo àmàgbà each. Èmi máa gba 5K, òun máa gba 5K, 20,000 àwọn mẹ́rin.
Pínpín ni ẹ wá gbà. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, kò ní dáa kí n má fún yín kankan, máa fún yín 2 2K.
Ní kí ni? Ìwọ àtàwọn wo?
2K.
2K owó kí ni?
Àwọn ohun 2,000 ṣé bí ń pa wá ni? Ọ̀gbẹ́ni gbé má gbé yẹn wá o. 5K ló máa fún gbogbo wa lẹ́yọ̀ kọ̀ọ̀kan.
Àjọ ibi chukwu ló Rẹ̀mí lẹ́kùn wá gbà bẹ́ẹ̀.
5K each pẹ̀lú.
Ẹ ti gbàgbé pé inú àkáǹtì màlúwà.
Ẹ wá kọ́.
Ẹ ti ń tọ̀.
Ọ̀gbẹ́ni màá háàkì àkáǹtì ẹ̀. Màá wá bí ìjà àjọjọ màá háàkì àkáǹtì ẹ̀.
Wọ́n fi yọ̀ sí bẹ́ẹ̀rì fún ẹ. Ẹ wà bí ọmọ bó ṣe ń lọ.
Ọmọ pọ́ǹtì wo ọ̀gbẹ́ni.
Kí ló lẹ́yìn owó yẹn tẹ́lẹ̀?
Kí ni?
Má bàa sọ fi.
Jẹ́ àrà ọmọ yìí.
Ọlọ́run máa ṣàánú mi. Ah, ẹlẹ́dàá máa ṣàánú mi, èmi tí mo ní nǹkan kan. Èmi tí mo ní nǹkan kan, Ọlọ́run má máa jẹ́ ìṣòro ṣe. Jẹ́ ìṣòro ṣe, Ọlọ́run.
Madam, ẹ jókòó, ẹ wá jókòó báyìí. Doctor attend sí wọn lọ́wọ́, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó báyìí, ẹ jókòó, gbogbo eléyìí ò necessary, ẹ jókòó báyìí. Doctor máa tó dé, ṣé ti gbọ́? Ẹ jókòó, ẹ farabalẹ̀, everything máa wà alright, ṣé ti gbọ́?
Mo ti gbọ́ yín.
Ẹ jókòó.
Ọlọ́run ṣàánú mi o. Ẹlẹ́dàá mi jọ̀ọ́. Ọlọ́run ṣàánú mi. Hello, Rẹ̀mí. Mo ò tí dé bẹ́ẹ̀. Nǹkan ṣẹlẹ̀ lójú ọ̀nà ni. Farabalẹ̀. Lóòótọ́ mo mọ̀ pé yes, èmi mò ń wáṣẹ́. But something came up. And now. Màá jí sẹ́ later. Ẹ jọ̀ọ́, báwo lára wọn sìn?
Well, she's stable for now. But ó kàn jẹ́ wípé a ṣẹ̀ṣẹ̀ máa commence brief treatment lórí wọn ni. Báwo lẹ́yìn ṣe jẹ́ sí wọn? Torí pé a máa nídìí láti deposit àwọn owó kọ̀ọ̀kan.
Ah, èmi ò mọ̀ wọ́n rí o, mi ò mọ̀ wọ́n rí.
How come? How about the man tẹ́jọ́ gbé wọn wá síbí báyìí? Àwọn kọ́?
Ẹ wo, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó involve in an accident, òun àti driver wọn. Torí náà, àwọn èèyàn kọ̀ wá ń bẹ ọkàn ya fọ́tò wọn tiẹ̀ attend sí wọn rárá. Not until that man tó fi wá, tó fi kún mi lọ́wọ́, tó fi help mi, tó fi jẹ́ ká gbé wọn wá sí ibi. And the man náà ti lọ o, wọ́n ti lọ.
Oh, I see. And you don't have any of their belongings at all? Bóyá nǹkan kan nípa wọn tá lè tiẹ̀ fi trace number wọn, tá lè fi pe family.
Ah, mo ní bag wọn, mo gbé bag
Oh, good. Oh, good. It's very, very important, please.
Ń bọ̀ sí.
Tí wọ́n bá ti dé, wọ́n wá sínú ọ́fíìsì.
All right, sir.
Ah, ẹ káàsán.
Ẹ káàsán, sir.
Ah, ẹ jọ̀ọ́, mo fẹ́ rí dókítà ni.
Sorry, ṣé náà pẹ̀lú wọn?
Ah, oh well, mi ò ní appointment, but wọ́n pè mí sí pé ọmọ ọ̀gá mi pẹ̀lú driver ẹ̀ ó ní accident.
Oh, ṣé àwọn tó wà involved ní accident yẹn?
Àwọn náà ló máa jẹ́, àwọn ló máa jẹ́ ìjọ.
Ah, okay. Please sit down. Let me call the doctor for you.
Ẹ fẹ́ kí n tẹ̀lé yín?
No, ẹ jókòó, ẹ jókòó. I'll be right back.
Yes. Ah, thank you so much, doctor. Ẹ wò, a dúpẹ́ pé ẹ ti make effort àti ẹ ti stabilize it. Like in most cases, àwọn kan máa sọ pé, ah, ẹ lọ mú bá wa, ẹ lọ má gbó wa, ẹ lọ mú iye báyìí wá, ẹ kí nǹkan wá sàn ká tó lè attend sí patient. But then you didn't do like that. I really commend your effort.
Yeah, it's fine. It's fine.
Ẹ kẹ́tẹ̀ máa wo airport ló lọ́ngbà tí kìíní ṣẹlẹ̀. Yeah, she was going back to London. Ẹ bọ̀ ṣé nǹkan tó ṣe ṣé kò ṣàpọ̀jù ṣá?
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti madam tó tètè rescue wọn wá síbí. Ká ní pé wọn tètè gbé wọn wá síbí ni, nǹkan mi là bá máa sọ.
Ẹ àǹtí, ẹ ṣé gan.
Ah, Ọlọ́run ló pẹ́.
Ọlọ́run nìkan ló lè bá wa sọ yín ẹ̀san rẹ̀. Thank you so much. God bless you.
Uncle, we will need some money to start a proper treatment. To understand. Though nǹkan tó ṣe wọ́n kò ń ṣe nǹkan tó pọ̀ bẹ́ẹ̀ yẹn náà, but shock yẹn ló kàn affect wọn.
Ok, ẹ má bínú pé mi ò bínú pa ti driver. Àwọn náà kọ́ ṣàlàáfíà ló wà?
No, it's fine now. It's fine as well. Kò sí nǹkan tó ṣe wọ́n.
Ah, doctor, ṣé mo lè máa lọ bá nígbà tí wọ́n ti dé?
Of course, you can leave now.
Yeah, thank you, sir.
Ẹ bọ̀ àǹtí, ẹ kẹ́ tó lọ, ẹ tẹ́ ẹ bá mind, a máa like yín kẹ́ tó lọ.
Ah, no problem, sir.
Oh, ah, thank you. So doctor,
Ẹ nípa ti payment, báwo ni ká ṣe?
Ẹ lọ sí reception, so cashier máa attend sí.
Oh, okay, ah, thank you so much, sir. Can you nice day, sir.
Ah, you too. Yeah. Thank you, ma.
Yes, sir.
Ẹ aunty, ẹ wo, ẹ ṣé gan. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan, ẹ ṣé, thank you so much, God bless you. Ẹ má dẹ̀ bínú kí mo dá yín dúró. Ọ̀gá ló sọ pé dandan dandan àwọn fẹ́ bá yín sọ̀rọ̀. Tí ẹ là ṣe dá yín dúró.
No problem.
Ah, ẹ no problem. But definitely mo kọ́ fẹ́ appreciate yín ni, kò lè jẹ́ nǹkan tó lọ fà. Yeah. Ah, ẹ jọ̀ọ́, àwọn náà ló pè mí. Ah, hello sir. Yeah, very fine, sir. Ah, yeah, wọ́n wà níbí. Ah, okay sir, okay sir. Àwọn fẹ́ bá yín sọ̀rọ̀.
Hello, sir. Bẹ́ẹ̀ ni, sir. Ah, ẹ má worry, èmi ṣe tèmi fọ́lọ́run. Okay, sir. Ah, anytime tó bá ti wà available, sir. Yes, sir. Kò sí problem, sir. Ẹ ṣé gan, sir. Ó dàbọ̀, sir.
Yeah, sorry, sorry, sorry. Yeah, hello sir. Yeah, kò sí problem, sir. Yeah, wọ́n wà pẹ̀lú wọn, wọ́n ń tọ́jú wọn lọ́wọ́, bọ̀ àwa ṣẹ̀ kúrò ń bẹ̀ ń sìn. Oh. Okay, all right, sir. All right, sir. Yes, sir. All right. Ah, ẹ sọ pé kò tó nǹkan kan. Ẹ mo rí tẹ́ ṣe fún wa. Ẹ ṣe wọ́n sọ pé kí n gba details yín, ipe kí n send 100,000 sí yín.
Ẹ 100,000? Eléyìí pọ̀ jù.
Ẹ̀yin lè mo rí tẹ́ ṣe fún wa. As a matter of fact, ṣẹ́rí, ọmọ ẹyọ kan ṣoṣo tí ọ̀gá bí nílé, wọ́n dẹ̀ kí n fẹ́ kí èèrà lásán báyìí kó rìn. Ẹ ó dẹ̀ dá mi lójú pé ọ̀gá ṣì máa ṣe jù bẹ́ẹ̀ lọ fún yín. Because wọ́n ní kí n gba nọ́mbà yín tẹ̀ bá mind o.
Ah, mi ò mind. Mi ò mind.
Help me put in your details and also your phone number.
Okay. Okay.
Ah, ẹ ṣé.
Kí ni mo ṣe ọba ètò bóòlù ọtí mo sọ̀rọ̀ báyìí wọ́n gbé òbá tó bá kọjá náà àfojú sọ, àfẹnu sọ, àfi gbogbo ẹ̀ sọ. Ọlọ́run ló ní nǹkan ọmọ bíbá yìí nìsín. Kí ló wà bẹ́ẹ̀? Kí ni ṣé èèyàn máa rìn ní pé èèyàn níyàwó ńlé ni? Ṣé èèyàn tó bá ti níyàwó ìtẹ̀lé obìnrin mi ni? Kí ni í ṣe ọ́?
Ẹ wo, èmi ò fẹ́ wàhálà. Mi ì fẹ́ wàhálà. Ṣé ẹ mọ̀ pé ìyàwó yín, ṣé ẹ̀gbọ́n burú apá rárá ni wọ́n? Èmi ò fẹ́ wàhálà o. Mi ò fẹ́ wàhálà rárá.
Àyè bàbá mi, ta ló gbé wàhálà lé ọ lọ́wọ́?
Ẹ wo, mi ì fẹ́ wàhálà rárá.
Sọ́rí, nǹkan tó máa ń bí mi Ẹ̀mí wo ìwọ subscribe ẹ̀mí kékeré wáyé ni.
Mo lẹ́mìí ara mi lọ ẹ̀.
Sọ́rí ìyàwó mi, èmi lọ́kọ́ lé mi, wọn bí retí bá ní, hey, Sàríwá, get inside, come on, get inside. Nígbà tó kí ni mo fẹ́ obìnrin fún?
Àbíyàwó yín tí mo mọ̀ kọ́.
Lójú ẹ̀yin ara ta ló tí mo sì bẹ́ẹ̀ tí wọ́n fi lè wọlé báyìí, ìmọ̀ dọ̀bà orí ìkúnlẹ̀ ní ti máa ń gbóúnjẹ fún mi. Kí ni pé kémi pẹ̀lú rẹ̀ kákan mọ̀ sí wọlé wọlé jáde wípé tí a bá.
Wọ́n sọ bẹ́ẹ̀, mo wí bẹ́ẹ̀ náà. Wọ́n sì sọ, mo sì tún bá a. Ọ̀sìnkìrì Adélébọ̀ ló ń tẹ̀lé. Ẹ̀ ǹlẹ́ o. Àsáwọn alábìàmọ́ ló tún ń kówó fún.
Ẹ mọ̀ irọ́ Ṣaléwá. Kí ni owó kọ́múlé láǹtà tẹ́ wálé fẹ́ gbà wọ́n? Ṣebí red biro náà máa fi kọ́ ni àbí blue biro?
Red.
Èmi ni mo fẹ́ dúró fún wọn bí guarantor.
Ń guarantor gbọ́múlé láńtàbí microfinance ẹ̀ mọ̀ pẹ̀lẹ́. Wọ́n sọ ọdún èèyàn tí mo jẹ́ fún.
Mo mọ̀, mo mọ̀.
Wọ́n sọ fún yín, Àlàdé, ìwọ náà sọ ọdún èèyàn tí mo jẹ́ fún. Tó bá tiẹ̀ wá fẹ́ yán Àlàdé, àwọn tó lọ kó sí òkìrì kàgbàmí ọdún lé lọ wá fẹ́, ó rí wọn.
Ṣé pé ẹ̀rọ ẹ̀kọ́ ló lò lóòótọ́? Irọ́ mo fẹ́ ra Ṣaléwá mọ̀mọ́ lọ́mọ lọ́mọ.
Wọ́n
Ṣaléwá mọ̀mọ́ lọ́mọ lọ́mọ pa. Aládùúgbò ẹ̀gbá mi.
Kò sí wàhálà.
Tó ń.
Á dáa fún ọ láì olóṣì.
Ṣaléwá, èmi ò fẹ́ gbogbo orúkọ báyìí o. Ké ẹni ẹlẹ́ni tó pè mí tó ní à òun fẹ́ bẹ̀rẹ̀ bísíǹsì kí wọ́n lọ bóun dúró ní kọ́mílé láńtà tí mo ti dúró bí gàrántọ̀, ṣé èèyàn gbọ́dọ̀ bẹ́yàn sọ̀rọ̀ mọ́ nísìn?
Ah, Àlàdé, ọjọ́ lápá àwọn àǹtà ni.
Ẹ́ Kí ni?
Àlàdé, ìwọ náà mọ̀ o, ó mọ̀.
Mo mọ̀ kí ni?
Jámọ́ lọlé, ó tiẹ̀ wà á réyàn tẹ̀lé. Bó bá tiẹ̀ wà á fẹ́yàn lé mi gan, àwọn alábìàmọ́ tó tún fẹ́ mọ̀ bá wọn sponsor ọmọ wọn lọ sùkúù.
Àwọn alábíàmọ ta ló tẹ̀lé alábíàmọ? Àìmọye àwọn alábíàmọ tó jẹ́ pé wọ́n dájú àwọn tí wọ́n ti já sọ́ọ̀rì tí a fẹ́ lọ dúró fún ní kíní kọ́mílé láńtà lọ.
Ní kọ́múlé láńtà lọ, láwọn tó kó sókìrì kàgbàmí ọdún dé járe.
Ọ̀sìn adélé sọmọ wọ mi mọ̀ wọ mi níta gbangba ẹ ò bọ́ ti gbé.
Auntie Ayọ̀mídé, ṣé gan, mo really appreciate it. Thank you very much.
You're welcome. Ẹ wo, inú tèmi gan náà dùn. In fact, ẹ lè mọ bínú mi ṣe dùn pé ẹ wà láyọ̀ àti àlàáfíà.
Ah, èmi gan nínú mi dùn jù because tó bá ń ṣe ọlá yín àti ọlá Ọlọ́run mi ò ní wà báyìí, ọpẹ́lọpẹ́ yín lára mi. Torí I was actually on my way back to London nígbà tí nǹkan yẹn ṣẹlẹ̀.
Ẹ̀rí pé ẹ̀yin kankan nǹkan ní Ọlọ́run ló fún mi. Thank you very much.
Yeah, uncle yẹn náà sọ fún mi pé ẹ fẹ́ travel and mo dẹ̀ gbọ́n pé nǹkan tó fẹ́ lọ ṣe wà very important. Báwo lẹ ṣe wá fẹ́ ṣe báyìí?
I need to leave this country by weekend. Yeah, màmá padà ní weekend. Since ara mi ti yá, màmá padà ní weekend. Thank you very much.
Màá miss you.
Èmi kò máa miss you.
Ah ah, Princess, báwo ni?
Okay.
Ah, báwo lára ń sìn?
Ó better, mo ti wá okay.
Ah, inú mi tiẹ̀ dùn pé mo tiẹ̀ gbọ́ pé ara ẹ̀ tiẹ̀ ti ń balẹ̀ dáadáa.
Ẹ káàsán.
Yeah, ẹ káàsán àǹtí, ṣé wàá okay? Ah, anyways, our daddy called.
Oh, he called me this morning.
Oh, really?
A ti sọ̀rọ̀ láàárọ̀ yìí. But wọ́n náà máa dé ní Monday, but I need to go back by weekend. Since tí mo ti wọ okay, I just need to go.
Ní sùúrù, ó mì ipò ìdúró de daddy.
No. You will join me there.
Really?
Join me.
All right.
Come there to join me.
Kò sí problem, ẹ máa reschedule ticket ẹ̀ ń gbà yẹn.
Please do. I need to leave by weekend, please.
It's fine, it's fine. Ẹ mo kàn fẹ́ kí n wà láfíà ìwọ ni. I'll be in the car.
Thank you very
Yeah, auntie.
Yeah.
Ẹ pẹ̀lẹ́.
Yes.
Yes, sir.
Yes, sir. Ẹ ṣé gan.
All right, it's okay.
Ẹ dẹ̀ ṣe wọn jọ.
Ah ah, ẹ tún dúpẹ́.
So, Auntie Ayomide, thank you very much.
Yes.
I really appreciate everything. Thank you.
Ẹ ti ń dúpẹ́ látara Ọlọ́run ló pẹ́ yẹ.
I'll talk to my dad about it and I'm a nǹkan kan ṣe sí. Ẹ má worry.
Ah, I appreciate. Thank you so much.
You're welcome.
Ẹ ṣé gan.
You're a nice person.
Yeah.
You're welcome.
Màá miss yín o.
Èmi gan máa miss yín.
I appreciate. Thank you so much.
You're welcome. You're welcome.
Ẹ ṣé gan.
Thank you.
Yeah.
Ṣẹ́gun is my PA. A very nice boy. Ló ti bá yìí gbà lórí ẹ̀ máa ń ṣùgbọ́n yẹ kí n yín jù. But jokes apart, he's good. He's a nice guy. So I'm doing this introduction because I want you guys to relate very well so that we can have peace within the house. So she's going to be part of this house. So let's have a toast to welcome her here. You're welcome.
Welcome to the big family.
We drink to that.
Thank you, sir. Thank you.
Prepare yourself to live a new life, a large life. Because everything here, including the house, they are now yours. Because like I said, I am relocating and I may not be in need of them. So I'm giving everything to you. So you maintain everything. And this is my PA. I'm not going to force you to allow him to work for you. But tó bá jẹ́ pé ó ń wọ̀n ẹ́ látọkàn.
But I would really love to work with him. I would like I promise I'll be.
But I cannot force her. If she wants you, she will tell you, and it's just a matter of me recommending you, but she has her decision to make.
Ah, no problem. Thank you very much, sir. Thank you, sir. Thank you very much. Actually, ìgbà tẹ́ sọ pé he's a good man, definitely you are free to work with me.
No, he has been a very good boy. No, very obedient and loyal. So I can only recommend him, like I said. But if you want him, I say it's good.
Well, thank you very much, sir.
Ah, because Ọlọ́run ló rán yín sí mi. Tọ́lọ́run bá dẹ̀ rán yín sí mi, kò sí bí ṣe lè get. Ah, I need to help him too.
My dear, I have to do it. If I don't do it, God will send somebody else to do it for you. And I'll get to know that somebody else has helped you, then I'll be ashamed. I'll be ashamed that, oh, you can share, you know, that kind of thing.
Yes.
So you don't worry.
Thank you once again, sir.
Take care of everything. Don't worry.
Thank you.
Yes, let me show you one of these cars. Yes, hey girls.
Yes, sir.
How are you? Yeah. Ladies.
Yes, sir.
Yeah, well done. Yeah, see, this lady here, her name is Ayomide Badmus. Yeah. From this very hour, she's the new head of this place.
Whatever the respect you've been according to me, you accord to her too. You all have to be submissive to her. That is it. In fact, let me just put it to you, she's the new CEO.
Congratulations, ma.
You people will get to know one another maybe when I have gone. But then, be good. She can fire, she can hire. Whatever she says is final.
Okay, sir.
Okay?
Yes, sir.
That's it.
Thank you, sir.
Here, let me sorry.
Thank you, sir.
Come on.
Yeah, thank you. Thank you. Ah, congratulations. Thank you. I'll be glad to take care of you.
Obeski, I'm the senior here, ma. You can ask me anything.
Oh, no problem. I will be comfortable with anyone. No problem. Well, wait, wait, let me see. Okay, thank you.
Okay. I'll take care of it. Ṣiṣẹ́ tó bá ṣe wá pé mi pé kí n fáìlì wa.
Jọ, kí nìkan tó ń tẹ̀ mọ́ fún wa?
Tó bá mọ nǹkan tí mo ṣe lórí fóònù.
Mi ò. Ẹ kúlé o.
Ọ̀rẹ́ wa, Alpha.
Ẹ káàbọ̀.
Babes, tẹ bá mọ nǹkan tó ṣẹlẹ̀ sí mi tí mo ṣe ń bọ̀ nísìnyí.
Jọ, nítorí Ọlọ́run. Tó bá ti jẹ́ àwọn fake news ẹni, I'm not interested.
Eléyìí ò kí ń ṣe ọ̀rọ̀ fake news. You won't believe what I saw. Nǹkan tó ṣẹlẹ̀ sí mi tí mo ṣe ń bọ̀ nísìnyí. Tẹ bá rí that local girl, that bush girl, that barbarian, that non-entity. Tẹ bá rí exotic car tó fi gbé mi dé nísìnyí.
Ta ni?
Ayọ̀mídé, local girl yẹn, bush girl yẹn ni mo ń sọ now.
Irọ́ ni o.
I saw it coming. Èmi náà sọ bẹ́ẹ̀, oògùn owó làwọn girls yẹn ṣe.
Àǹtí Títí, ṣé wọn lọ fi ṣoògùn owó ni? Á kí ni tiẹ̀?
Oh, ìsàlẹ̀ ọ̀rọ̀ mà lẹ́gbìn. Ẹ má tẹ̀lé pull out o.
Ṣẹ́rí, ẹ kì í sọ nǹkan fẹ́ méjì. Especially wọ́n ọmọ tó sọ ní títì. Tó bá ti ń sọ é, wàá máa sọ bí. Ẹ jẹ́ bó ní reyọ̀, kí ni tí náà lè tẹ̀yìn lọ́wọ́. Àwọn alábòsí.
Wá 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 bí. Kéèyàn kọ́kọ́ má fi mí kọ́rọ̀ sọ, jọ kí ni mo gbé kí ló jù? Àbọ̀ máa gbọ́ máa bí gẹ̀ ṣe sọ, bóyá sọ nonsense lẹ́nu náà.
Babes, wọ́n ti fi yẹn lẹ̀. Ó dà pé òun understand nǹkan tí mo sọ. A ní mo sọ pé that local girl, ọmọ tó jẹ́ pé kò ní nǹkan kan, wọn kò jẹ́ nǹkan kan, tó bá rí mọ́tò ńlá tó fi gbé mi wá sílé.
Kí wá ní problem ti tiẹ̀ ń bẹ̀ báyìí? Kí n tiẹ̀?
No, mo kọ́ wò kí báwo ló ṣe ṣe? I mean, lẹ́yìn ìgbà wo sígbà wo?
Oògùn owó ló ṣe jàre, kò yẹ kí ẹ tún máa fún ẹ ní problem. Oògùn owó ló ṣe, oògùn owó ló ṣe.
Ìbò bí yẹn kọ́ ló ṣe máa ń ṣoògùn owó náà.
Báwo ló ṣe ń ṣe?
That. Oh, understand. Tó fẹ́ pé o understand mi ò ní máa sọ pé oògùn owó, oògùn owó.
Oògùn owó ló ṣe jàre.
Pẹ̀lú mọ́tò yẹn.
Oògùn owó ló ṣe.
Hello there.
What's up, Wale?
So, have you got a cab?
Oh, no, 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 no. I have my own car.
Oh, I'm sorry, I didn't know you have a car. All right. Okay, let me leave you to concentrate on your driving. I'll talk to you later.
Okay. I will call you when I go home. All right.
Wẹ̀lísì ni wẹ̀lísì ọ̀rẹ́ gbàgbàgbà gbàgbà gbọ́wọ́ dà gbọ́wọ́.
Wálé ọmọ ìyá Wálé.
Bọ́ọ̀ yìí bá bọ́ọ̀lù sọkùnrin ni ẹ o. Ọgbọ́n àlùwàlá ló gbẹ̀ iná àti kẹ́hìn jẹ ni mo mọ̀ ẹ́.
Ẹ ní sùúrù, ṣé kí n wá tẹ̀bà àti kí n máa wọ́bẹ̀ kiri?
Ó tán. In fact, Wálé, o ní problem. You know nothing than anything on the skirt.
Filẹ̀.
Ah!
Filẹ̀.
Wálé.
At least I know something. At least I know something.
Èyí tó mọ̀ yẹn náà dà.
Mr. Something. Ẹ jọ̀ọ́, àti pé jẹ́ ká máa lọ.
Ah!
Boy, and Jesus Christ just died for you.
Ṣáàjọ ṣáà máa bá mi monitor owó ẹ̀.
Ah, ó lọ́dọ̀ kò
Òun kò die. Òun kò die fún mi.
Ah, Wálé.
Use your belt. Tó bá yà wọ́n fún wa.
Ìwà yẹn jẹ́ kó rí ẹ pé o. Wálé mo ti bímọ.
Ó fẹ́
Wálé mo ti bímọ.
Hey! Ọ̀gá o.
Ibi tí ẹ sọ fún mi ní orí fóònù mi.
No, feel free, feel free. Ẹ jókòó.
This is massive.
Ìwà tóbi gan-an.
Yeah, ẹ feel free.
Àwòdàmí ẹnu ṣọ́ọ̀ṣì gbọ̀ngàn rẹ̀.
Lizzy.
Very beautiful. Ó fine gan. Very beautiful.
Thank you very much.
Ẹ wo ẹ̀yin ọ̀rẹ́, ká ṣáà máa ṣe dáadáa. Kò sí nǹkan tọ́lọ́run ọba ò lè ṣe o.
Kò sí o.
Láàrin ká dijú ká là báyìí, ah, kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe fẹ́ dà. Ẹ wo bíbá bó ṣe fẹ̀ tó yìí, bó ṣe dáa tó, bó ṣe tóbi tó yìí. Ọ̀rẹ́ mi Ayọ̀mídé lọ́lọ́run jogún ẹ̀ fún. Ibi báyìí ló rọra forí ara ẹ̀ pamọ́ sí. Ó ti rọra ń dọ̀la. Ó dẹ̀ wò mí sùsùsùsù. Ló bá wò pé à, èmi o, pé kí n máa bọ̀ lọ́dọ̀ òun bíbá yìí o, ká lè jọ máa gbádùn ara wa bíbá. Ah,
Èmi náà ti wá dé sí i lọ́rùn.
Ẹ wo, ọpẹ́lọpẹ́ Ọlọ́run. Ọpẹ́lọpẹ́ ọ̀rẹ́ mi Rẹ̀mílẹ́kún.
Ọpẹ́lọpẹ́ wa fìyẹ́lẹ̀ àjọ wa ń bí ni ibi báyìí fine ká má parọ́.
Àti ọpẹ́lọpẹ́ yìí náà tẹ́ gbà mí sílé.
Àbí?
Ẹ ṣé gan, thank you very much. Mo really appreciate ẹ ṣé. Yeah, ẹ wo, feel free, okay? Ẹ wà comfortable ṣebí.
Ah yes, ah ah, ilé wa náà ni àjọ ní ni.
Ẹ relax. Ẹ kí lẹ fẹ́ jẹ, kí lẹ fẹ́ mu?
Gbogbo nǹkan la máa jẹ, gbogbo nǹkan dẹ̀ la máa mú. Àjẹsí ẹ lọ́rùn ni.
Bẹ́ẹ̀ tí ẹ jẹun, èmi ò tí ẹ jẹun, èmi wà òkè because àfi ibi tí mo rí inú mi dùn gan pé ah wà ọ̀rẹ́ mi. Ah wow.
Ọ̀rẹ́ mi, ẹ jẹ́ bá wọn get àwọn.
Okay, all right. Hey!
Rẹ̀mílẹ́kún, jọ̀ọ́ torí Ọlọ́run, ṣé ilé Ayọ̀mídé lélẹ̀ àbí àwọn service apartment pé ẹ̀yin náà fẹ́ ṣe bí oní packaging fún wa bí?
Service apartment kan, ibi jẹ́ location. Kí ló dé tó jẹ́ pé ó ṣe le fún ẹ báyìí láti gba ìràn gbọ́? Kí ló dé, kí ló dé, kí ló máa ń gbóná lára ẹ tó le tó yìí?
Ṣé tí wọn kì í máa ń gbàyàn gbọ́ ní original wọn believe nínú ẹ, fake lọ láì.
Wo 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 wo, Lizzy, jẹ́ ń sọ fún ẹ. Kìràkìtà ọdọ́là o, ká ṣiṣẹ́ bí ẹrú ò dà nǹkan kan. Ọlọ́run bá nìkan òun ló ń gbé yọ̀gá.
Kò dọ́là, kò dọ́là, kí là ń bá kiri? Kí là ń bá kiri àfi ká ló fẹ́?
Ẹ wò wá, ẹ jẹ́ kí n lọ jọ́ ìrìn mi.
Ǹdẹ̀ gbé call ẹ̀. Ǹdẹ̀ gbé call ẹ̀ jọ̀ọ́ náà. Adéwálé, jọ̀ọ́ náà, ò dẹ̀ gbé call ẹ̀. Please.
Níbo ni gbogbo àwọn people yìí lọ? Ah ah. Ayọ̀mídé. So ibi báyìí ló jókòó sí tí mò ń gbálẹ̀kùn látàárọ̀ tó tiẹ̀ dáhùn. Ó dẹ̀ ṣí gbogbo ilẹ̀kùn lé sílẹ̀ bẹ́ẹ̀ yẹn. Mo wọlé sí ti room, mo pariwo mi rẹ́ nìkankan ni mo ṣe ń bọ̀ yàrá ń sìn. Ó dẹ̀ ń gbọ́ mi, ò dẹ̀ dáhùn. Ah. Ayọ̀mídé. Ayọ̀mídé.
Ah, ní báwo ló wọlé?
Ah, kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀?
I'm tired. Ọ̀rọ̀ Adéwálé ò yé mi mọ́. I've been calling him for the past 3 weeks. He's not picking my calls.
Gbà tí mo tiẹ̀ kọ́kọ́ wọlé tí mo rí bó ṣe ṣe tó kárí bọnú. Èmi máa rò pé èèyàn kú ni. Wàláì tàlẹ́, mo rò pé èèyàn kú ni o. Àṣé torí ọ̀rọ̀ ọkùnrin ló ṣe ń ṣe ra ẹ̀ báyìí, ló ṣe ń ṣe yánmayànmá báyìí. Ah, ó jẹ́ má ṣe rẹ̀ léṣe, ọ̀rọ̀ ọkùnrin ò mà tó pọ̀n.
But you know I love him so much.
Ìyẹn ẹ̀jẹ̀ kì í ṣe rẹ̀ ìwé dè mọ̀. Kí ló máa ń ṣe ẹ̀yin babes ẹ máa ń ṣe loving you gan-an? I don't understand. Why tó ṣe máa máa love ẹni tí ò rí tí ẹ rò? Bọ́bọ́ yìí ò rèé ẹ láti bí síbẹ̀ yẹn. Kí ló ń dára ẹ láàmú fún?
Ó kàn ń waste gbogbo emotions, òun lé òun waste gbogbo love ẹ for what? Abeg, abeg, omi tí ẹ bá gbogbo òranù yẹn wájà rè Rẹ̀mí dà.
Níbo mo fóònù mi ò mọ ibi tó.
Aláyé ẹ má kanra mọ́ mi o, èmi mo rán ẹṣẹ́ ni. Ó ní ìranù. Ní àlẹ́bí jẹ́ àjẹjẹjẹjẹjẹjẹ ìranù. Ẹni tí ò rí tiẹ̀ rí. Kí ló ń darí ẹ láàmú fún? Ó yẹ ń pè Rẹ̀mí jàre. Oníranù jẹ́ kèsì bíbẹ̀ yẹn yíkéyíkéyíkéyíkéyíké. Ó lè mọ wàhálà tẹ kóra yín sí. Kí ló kàn mí?
Ma, má bínú jàre. Mo láti sáré parí nǹkan tí mo ń ṣe. Pẹ̀lẹ́, mo ń gbọ́ kí ló sọ pé wà lè ṣe.
Bẹ́ẹ̀ni mà, ẹ mọ̀ pé mo ti wá ń fẹjọ́ Wálé sùn tẹ́lẹ̀. But nowadays, ó kọ̀ change. Kò ní gbé call mi, kò kí ń wálé, ó kọ̀ kò tiẹ̀ ta sí mi mọ́ at all.
Ọ̀gá, èmi ò mọ nǹkan tá a fẹ́ ṣe sọ́rọ̀ àwọn ọkùnrin tó wà ní tàǹsì. Gbogbo wọn ò tiẹ̀ wá fẹ́ wúlò. Bóyá ká sọ pé wọn ò fẹ́ níyàwó ni. They don't want to be responsible bó ṣe lè wù kó kéré tó. I don't know. Àti kékeré, àtàgbà wọn, kò sí ní tá àti sọ, kò sí ní tá àti ṣe. They just choose to just be wandering about the streets. Kí ló dé? Ìjọ́ wo ni mo ṣe rí ìyá Wálé tó sọ fún mi pé kí n jọ kí n máa bá Wálé sọ̀rọ̀, kí n máa bá Wálé sọ̀rọ̀? Mo dẹ̀ sọ fún màmí pé kí n bá rí mo máa ń bá sọ̀rọ̀. Ṣé bọ́rọ̀ náà ni ò gbọ́ yìí? Ìjọ́ wo ló sọ pé ó ti pè é gbẹ̀yìn? Wà tó pé kò tó ní gbé. Tí ẹyẹ tiẹ̀ tó wá kéré lẹ́gbẹ̀ẹ́ tàwọn tèmi. Tó bá mọ tójú tèmi náà rí lórí Yẹ́misí, ìyá ọmọ mi obìnrin àgbà. Wàá bá mi káàánú. Ṣé o mọ̀ yí pé tí ọkọ ẹ̀ bá kì í mọ́lẹ̀, ìlú bara ló máa ń lù? Yes, not only that o, tó bá ń lù lọ́wọ́ tí mo débẹ̀ gẹ́gẹ́ bí ìyá ẹ̀, Yẹ́misí á dẹ̀ pretend bí ìgbà tó yẹ pé ya irọ́ o, àwọn ṣeré ni àwọn ìjà orí ipá lásán ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Bó ṣe ń lù tó tó fẹ́ pa, Yẹ́misí á dẹ̀ máa pretend bí ìgbà tó yẹ pé kò sí nǹkan kan, there is no big deal. Ah, ṣé o tó rírù yẹn rí? Àtoríjọ́ tí mo ti délé ayé, ṣé o mọ̀ pé tó bá nàyàn ó yẹ kó complain tàbí kó wá sọ pé ẹ gbà mí ó báyìí ló ń ṣẹlẹ̀ o, ọ̀hún tí n bá ti ẹ̀rìn bá wọn lẹ́nu ẹ̀, má lè fẹnu sí tàbí kí n parí ẹ̀. Irọ́ ni o, ó lè bẹ̀rẹ̀ sí ní kìsẹ̀ tàbí kó máa rùn máa sẹ̀, ó láwọn ṣeré pápá àwọn ṣe ṣe nìyẹn. Ìwọ tó rírú ẹ̀ nílé ayé. What kind of love is that? Oh, okay. Mi expect pé kò mọ̀ ní tí ẹ̀gbọ́n tiẹ̀ tí ì yẹ.
But mummy, kí ni wọ́n lè bá mi ṣe máa bá mi bá Wálé sọ̀rọ̀?
Ẹ ṣorí ti wálé yẹn, torí mi ò lè advice anybody pé kó fọkọ ẹ lẹ̀. Kó má ti fẹ́ gan, kó má ti fọkọ sílé, you understand? Tó jẹ́ pàfẹ́sọ́nà lásán, mi ò lè sọ pé kéèyàn fàfẹ́sọ́nà ẹ̀ sílẹ̀. Ọkùnrin mélòó ló kù ní ìgboro? Wọn ọdún tátárá tàtàrà báyìí lọ tán ṣe ní kankan ṣe. Sùúrù ni o. Ó máa ṣe ọ̀pọ̀lọpọ̀ sùúrù, sùúrù lèmi gan ṣe bẹ́ẹ̀ mi ṣe wà lórí bọ́lọ́run ṣe máa kọ́ mi, ló ṣe máa kọ́ mi lọ́rọ̀ yìí yanjú. So òun náà máa bẹ Ọlọ́run wa, máa gbàdúrà. Ó ò dẹ̀ ní jìnnà sí. Má jìnnà sí títí Ọlọ́run á fi ṣe ìyanu. Sùúrù ni o. That is the only thing I can say. Má dẹ̀ ronú ṣe rẹ̀ léṣe. You understand me? Alright. A máa wọlé ìsìn, a máa jẹun. Torí wà tó bá ti wá bẹ̀rẹ̀ wá nínú ìyá náà tó ń bí. Ayọ̀mídé, jẹ́ káwa wọnú ilé kí ìwọ náà wá nǹkan kan jẹ. Torí mo mọ̀ wípé ebi máa máa pẹ́ ní ebi ò pa mí, ebi ò pa mí ló dé máa máa sọ, but you have to eat today.
Hi, darling.
Kí ni? Kí ló ṣe ẹ́? Kí ló mú ẹ? Tí ọwọ́ ẹ yẹn bá kàn mí. You think I'm here to joke? Ṣé o bí ẹ mọ́ abẹ́ ṣeré ni?
Olawale, what did I do?
What did you do? What did you not do? Oh, o fẹ́ máa pretend àbí bẹ́ẹ̀ pọ̀ mọ̀ nǹkan tó ṣe. Ò ń pretend, ò ń díbọ́n. Okay, tó bá yẹ kó fẹ́ pretend pé o mọ̀ nǹkan tó ṣe, èmi á ṣí ẹ lọ́pọlọ. Màá sọ fún ẹ. What right do you have to go report me to my mother's friend? Of all the people in this world, tí n bá ṣẹ̀ ẹ́, tó bá fẹ́ report me, oh, rí ìyá mi bẹ̀. My mother's friend.
Baby, calm down. Calm down. But you.
Ṣé o wà okay? Ṣé o wà okay? Mi ní kí n ká you think you oh, bí àwọn bẹ́ẹ̀ ṣeré ni.
Yeah, fine. You introduced her to me as a godmother.
Godmother my foot! Even if I introduce that to you as my godmother, ìwọ tó jẹ́ obìnrin ọmọ Yorùbá ni wọ́n kọ́ ẹ àbí wọ́n kọ́ ẹ? Ọkọ ẹ ṣe èèyàn, sorry, mi ò tí ì fẹ́ ẹnu anyway. Ẹni tó ń date ṣe ẹ, o wá fẹ́ fi ẹjọ́ ẹ̀sùn, so ọ̀rẹ́ ìjà ẹ̀ ní right person láti lọ bá.
Please, we can settle it. Please, I'm sorry.
I have nothing to settle with you, but mo like bóyá tètè gbé wá ń sìn. Mo like tó ètè fún mi ní true colour ẹ̀. Abẹ́rẹ́ ẹ ti júwe ibi tí wọ́n fẹ́ fi okùn gbáǹdì. Jẹ́ wọ́n wọ̀n ẹ̀.
Má ever jẹ́ kí n rí ẹ ní ayé mi mọ́.
Just like that?
Yes, I don't want to ever see you again.
Ọláwálé, please. Ọláwálé, please. Ọláwálé, please. Ọláwálé, please. Ọláwálé.
So, Excel ló máa lò.
Ọ̀rẹ́, kí ni òye mi?
Tó ṣe ń ṣe ni owó ni kò yẹ ń bẹ̀. Ó nà ó, ah. Tó bá pè mí ní dẹ́ lóun mọ́.
Wale, Wale, that's Ayomide calling you.
Yeah, mo mọ̀.
Wait, of course calling.
Ṣó nǹkan tí mo pẹ̀ ló ń wà bí fún mi ló ń wò máa wò nǹkan tí
Oh, Wale, please. Wale, why are you this mean to this girl? For heaven's sake. Igi yóò dá yọ lọ. Tó mú dá yọ lọ, Wale, ìgbọ́n oúnjẹ máa jìnnà.
Ìgbà tó bá wọn oúnjẹ ni kò jìnnà.
Come off it, Wale. Listen, tábàlìkà wọn bí ìjọ ṣe gùn. Ọ̀rẹ́ mi, a máa dáná sunlé. For heaven's sake, gbogbo mi kan ni ò dá náà. Come on.
Mo ti gbọ́ yín sir, can we go back to what we're doing? Ṣé òun kò tó bá pè mí ní dá ẹ lóhùn mọ́ ọ́? Mi ní dá ẹ lóhùn mọ́ ọ́.
Wálé, wọ́n ní bọ̀bọ́ yìí bá wí náà. Wálé, ṣáà tájọ́ rẹ̀ àlè bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni. Ah ah, kí ni iye ọ̀rẹ́ tá a bá lè bára wa sòótọ́ ọ̀rọ̀?
Ok, ẹ̀yin ti sọ òótọ́ ọ̀rọ̀ tí mi. Ṣe fẹ́ gbọ́ tèmi? Lọ́wọ́ tí mo wà yìí, mi ò gbóbìnrin kankan ṣe anything. Ó ti sú mi. See all this lovey dovey kind of thinking, I'm tired of it. Love boy, I just want the chop, they clean out.
Chop and kill mouth kill you there.
Filẹ̀.
Wálé, Ọlọ́run má jẹ́ kó sì jẹjẹkújẹ lọ́jọ́ kan.
Wale, listen. Aside from us being colleagues, we are very good friends. I mean, ọmọ ìyá ni wá. Táwọn bá wa sòótọ́ ọ̀rọ̀, then we're not what call ourselves friends. Look, this girl that's on me. I know her too well. Wale, she is not after your money. She's well doing.
Yes.
Look, all she's asking for, it's every woman's right. Love them, care for them, give them attention. Wale, please be nice for once.
Wale, for heaven's sake, just please pick her call for once. Ṣojú pé ó fi ẹjọ́ ẹ̀ sọ̀rọ̀ ẹ mọ́ sí ẹ lọ ni. As in, kí ló dé tó kàn make kíní yìí wá difficult now? Kò lè.
Ah! Can you guys just please take it easy on me? Kí ló dé? Ìwọ fún mi lọ́tún, òun fún mi lọ́sí, kí lẹ fẹ́ pa mí ni?
Please.
Oh, it's okay, it's okay. I'll think about it. Ẹ̀dẹ̀ ń tẹnu mọ́ ọ̀rọ̀ ṣoṣo látàárọ̀, kí ló dé gan?
Wale, Wale, you're not thinking about it. You do it now. Please, Wale, pick Ayomide's call.
Please.
Adéwálé. Adéwálé. Mo fi wákàtí bẹ́ẹ̀ má bínú sí mi. I'm very, very sorry. Irú ò ní ṣẹlẹ̀. Mo ní ever report fún anybody mọ́. Jọ̀ọ́.
It's okay. Kò dùn mí. Ó dùn mí because mo ti bínú gan. Wọ́n ní báwo ló ṣe máa fi àwọn lẹ̀ tó yẹ pọ̀ rí àwọn ló máa report. So, but it's okay.
But ó mú mi sọ́dọ̀ wọn náà.
Oh, ibi tó fẹ́ yìí sí nìyẹn. Okay, I'm gonna sọ́dọ̀ wọn. But that will be when I'm back from the States.
Okay.
You know I'm traveling. And I won't be back until after a month.
All right, no problem. Can I trust you?
Sure, you can.
Mo dìde lóru, mo gbàdúrà, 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 gbàdúrà. Mo tiẹ̀ pe pọ́tàbù ẹ̀, kò gbé, kò lọ. Mo lálàá, mo ṣì rí kọ́mínà pé kànga wà ní ibẹ̀ yẹn. Kọ́mínà sì já sínú ẹ̀ wíwù. Ó ti já síta, igi yìí sì já, ó sì gún má bẹ̀. Wọ́n dàbí ìdòrò, wọ́n sọ kọ́mínà dìde bọ́ta nù odò, jáde nínú kànga. Ó ní màámi òun ò lè jáde, à ò lè jáde kẹ̀. Mo ṣáájí, mo bẹ̀rẹ̀ àdúrà, Mo bẹ̀rẹ̀ sí í pọ̀ Ọlọ́run máa wú ṣàánú mi o, ìní ìbànújẹ́ o, ọkọ òṣì mọ́ o, Ọlọ́run jọ̀ọ́ ọmọ má jẹ́ kó lọ ṣí o. Àdúrà ló mò ń gbà gbàgbàgbàgbà. Ń bá jí.
Àǹtí mi, kò sí nǹkan kan tó máa ṣe. Èmi ò gbàgbọ́ ní gbogbo àwọn àlá pàǹlàlà ńlàlá yẹn, kò sí nǹkan kan, kò sí nǹkan kan tó máa ṣe.
Ìníìsì, Ìníìsì, Ìníìsì.
Màá, kò sí nǹkan kan, ẹ má wọrí.
Èmi ń gbàdúrà.
Àǹtí mi pé wọ́n àǹtí mi sọ pé àwọn ò ní pẹ́ dé bíbọ̀ yìí.
Ó ní ìmú ní pẹ́ wá bí dàkọ́ ń dúró dé.
Ẹ kàjọ dúró gbà.
Tó ti wà ládùúgbò ni ó ti ń bọ̀ ládùúgbò.
Ẹ ó kàn sọ pé àwọn ò ní pẹ́ dé bí náà lọ sọ fún Òun ò ní pẹ́ dé báyìí nìyẹn.
Ẹ ó ti dádúgbò mi.
Àǹtí mi.
Kọ́míná. Kọ́míná.
Káàbọ̀.
Bonsoir. Oui, Kọ́míná.
Káàbọ̀.
Bonsoir, ça va?
Très bien, merci.
D'accord. Pẹ̀lẹ́ ọkọ mi.
Káàbọ̀.
Ah, ọkọ mi ṣẹ̀ṣẹ̀ balẹ̀.
Ọkọ yín ti balẹ̀ ń sìn.
Ah ah, kí ló wá dé tó ṣe bẹ́ẹ̀ pẹ̀lú mi? Mo ń ṣàlàyé àlá kan tó mo lá tó mo ń ṣe fún Eunice pé ọkàn mi ò balẹ̀. Mo pe pọ́tàbù ẹ̀ ò gbé lọ, kò lọ bì kan. Mo sì ń ronú gan-an. Ló ń wá pè mí tó sọ fún mi pé ọ̀nà náà ló wà. Ah, kí ló wá ṣe tó lọ bẹ́ẹ̀ yẹn?
Mọ́mí kì í ṣẹjọ́. Àǹtí mi.
Èwo báwo ni? Káàbọ̀.
Ẹ̀wọ̀n mọ́mí mo miss yín àmọ́ ìtọ̀ ló ń gbọ̀n mi débi tó ìtọ̀ ń gbọ̀n mi.
Pẹ̀lẹ́ lọ́tọ̀ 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 ẹni Ọlọ́run ò pa.
Àwọn ará Èkó. Àǹtí mi, ẹ rí kí mo ti sọ fún yín, ẹ fọkàn yín balẹ̀, ẹ́ òun náà ló dé yẹn, kò sí nǹkan kan.
Wọ́n sọ pé ọkọ ló pa ọ̀rẹ́ ẹ̀.
Ah, ìyẹn lágbára o.
Ọkọ pa ọ̀rẹ́ ẹ̀.
Fọkàn yín balẹ̀.
Yẹ́ kọ́míná.
Kí ló dé? Kí ló dé? Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ ṣó ti gbọ́.
Ṣóòrí ọ ẹ farabalẹ̀, mo sì bá ìṣòro gbogbo ìgbà.
Pẹ̀lẹ́ ṣó ti gbọ́. Kíní ìpèsè ṣe díẹ̀ díẹ̀ pẹ̀lẹ́.
Ṣé ká lọ sí Jemis?
Oh no, chemist, mọ́mí.
Àbí kí lọ bá ọ̀rọ̀ àwọn tó máa fi sójú ẹ̀wà.
Wọ́n lọ ra fúláṣà wa ká fi sójú ẹ̀.
Plaster àǹtí mi.
Ṣé ó wà lọ́wọ́ yín bí àbí kí lọ mú nílé?
Mọ́mí, Alàbẹ̀ ló láti dẹ̀rù.
Ẹ̀gbọ́n rẹ̀ kò ní dẹ̀rù. Ọlọ́run bọ̀ kúrò lẹ́sẹ̀. Ah! Ta ló ṣèwé yìí fún mi? Ta ló fi wé yìí dá mi wò? Ah! Lémi tó mo jìyà títí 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 láyé mi tí mo wá rò pé mímọ wá gbádùn ọmọ yìí, èsì lọ wá ní tí òun ṣe tiẹ̀ lẹ́yà fi dá lọ́la. Ìwọ Ọlọ́run tó wà lérí ìtẹ́, tó bá jẹ́ bẹ́ẹ̀ ló wà lérí ìtẹ́ Ọlọ́run, mo sì máa pò wà lérí ìtẹ́. Ẹni ṣèyí fún ọmọ tèmi, egbò yìí bó ti tóbi tó yìí gangan, bá mi gbé egbò náà kó fi sí ojú ọ̀tún, kó gbé egbò kó fi sí ojú òsì, gbogbo ibi tó lè sílẹ̀ lára ẹ̀ kó lẹ́ mọ́, kó wá gbé èyí tó tóbi jù báyìí kó wá fi bá mi gbé sí ẹsẹ̀ nìyẹn, kó ní tọ̀hún yẹn kí ó mọ̀ pé ìyà Ọlọ́run òun ló tọ́ sí òun. Má ṣubú mọ́, ẹlẹ́dàá bàbá ẹ̀ tó wà lọ́run yóò dìde ní ọjà, ló gbé gbòyìn ló gbé lọ sára ẹ̀. Má ké mọ́, pẹ̀lẹ́, báwo ló ti ń ṣe ń ṣe? Ah! Ah!
Yeah! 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 Ẹsẹ̀ mi! Ẹsẹ̀ mi!
Òjì sẹ́mi jà ló jọmọ ìmọ̀lẹ̀.
Ẹ́, kí ló ń jẹ́ bẹ́ẹ̀, mummy?
Ọ̀kadà.
Ọ̀kadà kọ́ lélẹ́yìí o, mummy.
Àti nǹkan tó ṣe wọ́n máa dọ̀wọ́ ju kéèyàn tó lóra ọ̀kadà lọ.
Elizabeth.
Ó dá ẹ lójú pé èyí èso ọ̀kadà.
Ah, mummy, ẹni ewu ìfẹ́ ní ẹ̀rọjú ẹ̀. Mummy lè ju kí ọ̀tá lórí ọ̀kadà lọ. Ẹsẹ̀ ń pọ̀ gan.
Ah, èyí ṣe ẹ̀jẹ̀ gan.
Ó ṣèjẹ gan. Ẹni kó jẹ́ ẹ̀.
Ẹ̀gbò tó wà lẹ́sẹ̀ ẹjọ́ ṣíkọ́ lélẹ̀.
Bó ṣe rí gangan gangan Ayọ̀mídé, mo fẹ́ kú.
Kí ni ibù yín lẹ́sẹ̀ jẹ?
Wọ́n kún ní pẹ̀lú condition ẹ̀yìn náà.
Kí ló ṣe? Má kúnlẹ̀ àbí kán gbàgbà fún ẹ.
Mummy, Ayọ̀mídé, mo ti ṣe é.
Jẹ́ ká bóníre yọ̀ kíre tiwa náà lè dé. Ah, ah, báwo ló ṣe máa sọ orú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Eh?
Suzy, are you being funny? Ah ah, jọ́ torí Ọlọ́run. Gbà tí a jọ wà nínú ilé yìí, àwa mélòó la jọ ń gbé? Àwa mẹ́ta. Ó lọ mú ọmọ yẹn wá, ọmọ àtọkọ wá balẹ̀ jẹ́. Nígbà tó mú dé, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sọ pé ibi tẹ́mi mú wọn lọ o, nǹkan tó ní kán lò, wọn ò lè lò ó, kíní kan kíní kan. So òun ló wá mú bàbá àmọye kan. Ah, ṣó dẹ̀ ní ẹni, ṣó mọ̀ pé plan work ní kíní yìí ni? Ok, ibi tó ń mọ̀ yẹn, ìgbà tó wá tó lọ síbẹ̀ ló tó wá di pé ó di olówó. Wọ́n lé jọ̀nàjọ̀nà tán kọ́. Ah, wọ́n chandelier kádàrá mi, ó wá ń ṣáná nínú sitting room ẹ̀. Ẹ́, mi ò ní gbà o.
Má gbẹ̀ṣẹ̀, má gbẹ̀ṣẹ̀.
Suzy, Ọ̀gbẹ́ni, ọ̀gbẹ́ni.
Tó bá jọ́ lòun ló ṣe nǹkan.
Wo, wọ́n ti brainwash ẹ̀. Jọ́ torí Ọlọ́run, oore kí ló ṣe fọ́lọ́run tọ́lọ́ máa fi adúrú lẹ́yìn ẹ̀ta lọ́rẹ̀? Ó ráwọn mọ́tò dẹ̀ndẹ̀dẹ̀ndẹ̀ nínú níbi tó ń gbé ni. Jọ́ torí Ọlọ́run, ṣáyọ̀mídé lọ chọ́ọ̀chì déédéé ni? Ṣé ó sọ̀dá mẹ́wàá ni?
Ò kì í fi yẹn.
Ṣé ó ṣètọrẹ àánú ni?
Má fi yẹn jọjọ mọ́ lọ́wọ́.
Àlàyé gbójú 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 gbójú.
Ibi tí wọ́n gbà wù Ọlọ́run ó yàtọ̀ síbi tẹ́mi gbà wù.
Oh.
Ṣe yé sọ̀sọ́kúsọ tó mọ̀ jàre.
Sister Wúràọlá, ṣe fẹ́ gbọ́? Ẹ̀ ń wo Ọlọ́run, àwọn ń wo Ọlọ́run. Whichever way, I don't care. Ọmọ yẹn, wọ́n ti lò wá. Ṣé wo ò rí chair ẹ ni? O ò rí kádàrá ẹ̀ bóyá ń dán lórí chair yẹn? Ah, oh my goodness. Mo ń sọ fún ẹ.
Kádàrá mi wà nù ayé.
Okay, now, I'm telling you, I want to fight her with everything tí mo ní, mo máa bọ́ ọmọ yẹn jà o. Bàbá, ìyà kan ló jẹ mí. Ṣé rí, ó ní ọmọ kékeré kan tí mo mú láti inú ẹrọ̀fọ̀, láti inú ìdọ̀tí, tí mo mú wá sọ́dọ̀ mi pé kó wá máa bá mi gbé. Ṣé rí, oúnjẹ tó ń jẹ ni o, omi tó ń mu, aṣọ ọrùn ẹ̀ àti bàtà ẹsẹ̀, èmi ni mò ń ra gbogbo ẹ̀. Kódà gbogbo àwọ̀ tẹ́ ẹ wò, ẹ má jẹ́ ń tiẹ̀ sọ̀rọ̀ jù. Lójijì bí nǹkan ṣe dágún fún mi nìyẹn o. Gbogbo ọjà tí mò ń tà, mi ò rẹ́ni béèrè pé kí ni mò ń tà. Gbogbo ẹ̀ ṣáà le kókókó débi pé mo fẹ́ lè máa béèrè owó lọ́wọ́ ọmọ tí mo mú sílé. Èmi bá kàn jáde níjọ́ kan ni o, bí mo ṣe pàdé arákùnrin kan nìyẹn. Èmi ti ẹ̀rọ bó fẹ́ tọrọ owó ni. Ló bá ní rárá o, òun ò tọrọ owó. Ó lóun ní nǹkan kan tóun fẹ́ sọ fún mi. Ǹjẹ́ kí ni nǹkan náà? Ló bá ní ó ní èèyàn kan tí mo ràn lọ́wọ́, tí mo mú tira. Ó ní ṣé mo mọ̀ wípé ẹni yẹn ti gba àràdá, ó ti ń lo ògo mi. Mo ní ògo mi. Ṣé rí ọ̀rọ̀ yẹn kò tiẹ̀ nílò kí yẹn ṣe máa béèrè káàkiri pé kinní kan. Ó yé mi tààràtààrà. Torí ẹ̀ lèmi náà ṣe wá tọ̀ èèyàn kan lọ tó júwe ọ̀dọ̀ yín fún mi. Bàbá, ẹ gbà mí, ẹ má jẹ́ ń ṣoore ṣe.
Wòmí, o ò ní ṣoore ṣe. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Gbọ́ mi dáadáa, ìyà ò ní jẹ ọ́. Bẹ́ẹ̀ ni mo sọ. Ìyà ò gbọ́dọ̀ jẹ gúdúgúdú lójú bàtà. Kàkà kíyàwó á jẹ gúdúgúdú lójú bàtà, àwọn sọ̀rọ̀. Gbọ́ mi dáadáa, ó dijọ́ táṣọ gúdúgúdú bá ya ká tó tẹ̀rù rẹ̀ palẹ̀. Mú gbóògùn lé ọ lọ. Bẹ́ẹ̀ èmi lògùn màsàdá kọsẹ́ kùlé ọ̀run tí mo dúró gbèsè rẹ̀ bọ̀. Ìgbà tó fi fún mi lóúnjẹ lánàá náà lọ fi fún mi lómi, òun lọ́wọ́n àbọ̀rìṣà múrè kọ̀lé ọ̀run mo dúró gbèsè rẹ̀ bọ̀. Ó nóògùn tí mo jogún lọ́wọ́ baba ńlá kú bàbá mi kan. Bóyá ọwọ́ àǹjọ̀nú ni tàbọ̀wọ́ ìgbére mú tẹ́ ẹ mọ̀, ọwọ́ rẹ̀ ni bàbá mi ti gbógun ọ̀hún. Bí n bá wá ti gbélé ọlọ́tán, mo mọ̀ pé ó padà jó jàgídí yòdò. Bẹ́ẹ̀ ni mo sọ. Àmọ́ ẹni tí ò lè bá mi gbìyànjú láti rí àwòrán onítọ̀hún.
Àwòrán òun ló kéré jù, òun ló kéré jù.
Ó ra àwòrán rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ wa tán, ọ̀rọ̀ wa tán. Torí inú àwòrán ọ̀hún la parí iṣẹ́ ọ̀hún sí. Bàbá wa ti parí iṣẹ́ ọ̀hún tán. Wọn dá ìtókù dáadáa mi. Àmọ́ kò sógùn ọ̀fẹ́ lọ́dọ̀ babaláwo. Kò sógùn ọ̀fẹ́ lọ́dọ̀ babaláwo.
Ó yé mi bàbá, tẹ́ bá parí iṣẹ́ yìí tó jẹ́ bó ṣe wù mí kó jẹ́, Ẹ wo, ẹ̀yin gan ẹ gbà pé èmi gan fúnra mi mo mọ̀ọ́re.
Kò ṣe pé kó jẹ́ ó ti jẹ́ ni.
Ah, ẹ ṣé pásítọ̀, ẹ ṣé.
Ìwọ ò mọ̀ pé ikú mọmọ lájẹ́ ìdìgbò mẹkùn ikú pa. Àrùn mọmọ lájẹ́ ìdìgbò mẹkùn àrùn gbèdè. Wọ́n jẹ́ kó yọ nítọ̀hún pé méje láyé méje lògún. Ògún alára ní jájá, ògún oníkan àjàgùn, ògún onígbàjámọ̀ ìrìn orí níjẹ. Mú gbèsè ńlá sí la, fọkànbalẹ̀ mú ṣoògùn.
Ayọ̀mídé, kó tó ba ayé mi jẹ́. Má bà tiẹ̀ jẹ́. I will ruin you. I will kill you. I hate you with passion. I hate you. I see you. You are a dead rat already. I promise you. You are a dead rat. I will kill you. I will ruin you. Má bà ayé ẹ jẹ́. Ìwọ. O tí mọ nǹkan. O tí mọ anything. O lọ sí anywhere. O lọ sí anywhere. You are going to die. You are going to die. O máa kú. Bí kìíní ṣe jóná ayé ẹ̀ máa ṣe jóná gúrúgúrú. I promise you. You are going to die, Ayọ̀mídé. O máa kú. O máa jóná gúrúgúrú. Ó yá, burn. Burn it up. Burn it up. Oh, mommy. Yes. Ayọ̀mídé. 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 Afẹ́fẹ́ kì í fẹ́ kó má kan igi oko lára. Níbikíbi tó bá wà, mo rán òkò ìjàmọ̀ yìí sí ẹ. Níbikíbi tó bá wà, egbò àdá àjìná kó máa bá ẹ. Egbò yìí ló máa gba ẹ̀mí ẹ. O ò ní bọ́m̀bẹ̀. Torí pé kí ni? O ti ṣẹ̀ mí. Ẹ tó bá dẹ̀ ti ṣẹ̀ mí, o ti ṣe ayé. Bó ṣe máa rí nìyẹn. Tó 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 kò yí padà.
Hello?
Elizabeth, kì í ṣe nǹkan tẹ́ ro.
Mummy, ẹ bá mi bẹ̀ ẹ́. Ìgbà tó jẹ́ pé gbogbo wa àjọ wà ní ọlọ́bẹ̀ sọ́ọ̀dì òun kò wá lówó gojú wa lọ. Mo rò pé ó ti lọ àṣìkí wa ni mi ò mọ̀. Ẹ jọ̀ọ́, mummy.
Yóò máa burú mọ́mí ẹ̀ rojú ayé.
Mummy, ìnira ìpọ̀, mummy, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ Ayọ̀mídé.
Dúró síbi tó wà, dúró mi bá ìsọ̀rọ̀ kan.
Ah!
Tí ó farabalẹ̀ kó gbọ́ nǹkan. Ṣé o rí ọmọ yìí? Kọ̀mínà tó ń wò yìí. Ẹ́ ọmọ dààmú mi. Ejú òòṣà lájàṣẹ́ ni mo ti lọ gbá. Ìwìn ni bó ti ń wo yẹn. Ìmọ̀lẹ̀ ni. Egúngún ni. Àìṣíwọ́lu mi ò ti ṣíwọ́lu mi. Ló sì fi bọ́jú. Ló bá tán. Èmi gangan tí mo tó gbé ọlọ́kọ̀ tó gbé wá sáyé. Bó ti wà yìí. Bí n bá ṣẹ́, mi ṣàdúrà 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 mi bẹ́lọ̀n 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 bẹ́lọ̀n. Kí ayé mi ó tó dáa ni. Ọdún 25 mo ìwà ń di ìṣòro pé mò ń bẹ̀bẹ̀. Ìwọ kẹ̀ ikú lè rẹ̀ ṣẹ.
Ah, mummy, mi ò fẹ́ kú, ẹjọ́ ṣàánú mi.
Èyí má lọ kan mí.
Burú ẹjọ́, mummy. Ayọ̀mídé, ẹjọ́, ẹ má ṣàánú mi, bá mi bẹ̀ wọ́n.
Lọ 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 lọ.
Ẹ má jẹ́ kó rí mi burú, ẹjọ́, ẹ má sá fún mi, ẹjọ́.
Lọ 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 ṣáà lọ lọ. Ẹ wọ́n dárí jẹ́, wọ́n dárí jẹ́ lọ́la.
Ẹjọ́.
Má lọ má lọ.
Ó ṣáà ti fetí ẹ̀ gbọ́, wọ́n ní ẹni tó ṣẹ̀, wọ́n ló ṣà ní pé wín ni. Ó wọ́n ṣẹ̀yàn lẹ́kọ̀ọ́ bí ọlọ́ṣẹ̀ aláṣẹ. Wọ́n ibi ló máa kú sí.
Bá mi bẹ̀ wọ́n. Bá mi bẹ̀ wọ́n, ẹjọ́, bá mi fi sílẹ̀, bá fàyè mi jẹ́.
Má kú síbí o.
Ẹjọ́.
Má kú síbí ẹ.
Ẹjọ́, ẹ má fàyè mi jẹ́, ẹjọ́.
Wàá lọ. Wọ́n gbé nǹkan ẹ̀.
Ìnira ipò. Ẹjọ́.
Aládùúgbò, àpò ìkan ló gbé yín wá bí o.
Ọlọ́wọ́. Ẹ má kú sí ìbáyìí o.
Mẹ́ńtọ́ wá gbé.
Ọlọ́wọ́, ọlọ́wọ́, ọlọ́wọ́.
Aládùúgbò, ọkùnrin kan wá jálẹ̀ bí o.
Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi.
Ọlọ́run kù.
Wọ́n tó tóbi tó yìí. Ló ń sọ fún mi lórí fóònù pé kékeré ni.
That was my ordeal.
Your deal? I'm sorry. Mo sure pé tí o bá ṣe pé mo travel, nǹkan yóò ní ṣẹlẹ̀ sí ẹ. I'll make it up to you. I'm taking you along. Yeah, we're going together.
Really?
Yeah.
Thank you.
Before then, I'm gonna Treat you. Mo gbé ẹ jáde. Bá ẹ jẹ. I'll give you a treat.
Thank you, darling. Thank you.